Pé mo rọ̀ bí ẹ̀kọ́ àwọn tó ń kó mi jẹ tí wọ́n.
Ẹ jẹ́ kí n mọ̀ kí n káàbọ̀ sí orí ètò lẹ́ni. Ìkòyí ẹ̀ṣọ́ lèmi jẹ́ ọmọ àdìílẹ̀ dógún gánbóró lójú ogun máa bèèrè bọ́ pòórùn lọ́jà tékùtékù làáràdá tọmọtọmọ ńlá fẹ́bìnrin lé bàbá tó bí mi lọ́mọ. Ṣínà Ayọ̀ Òyìnlọ́lá yín náà rèé lórí ètò lẹ́ni. Mo wà pẹ̀lú ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀. Tí a bá ń sọ pé pèdèpèdè pèdèpèdè pé oríṣiríṣi o, ṣùgbọ́n àwọn pèdèpèdè kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá ti ń gbọ́ pèdèpèdè rèé, ẹ mọ̀ pé pèdèpèdè ni nítòótọ́. À ń sọ̀rọ̀ nípa ta ni? Ọ̀túnba Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Ẹ máa káàbọ̀ sórí ètò.
Sínú mi.
Yes.
Ẹ kú ilé o, ẹ ǹlẹ́ o, ẹ̀yin mọ́dé ń gbogbo o, ẹ̀yin àgbààgbà, ẹ ǹlẹ́ o. Mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun, ẹ ǹlẹ́, ẹ kéré ọjà délé o. Ilé kíkó ń ta gbé ìràwé ìdájọ́ ọlẹ̀ ó sùn kè, ẹ kéré ọjà délé. Bẹ́ẹ̀ ṣe ń ṣèṣe rin ẹ̀ ní jẹ̀jẹ̀ ẹ̀ lérí. Ẹni tẹ́ bá ní ẹ mọ́bọ̀lẹ́ ẹ̀ ní délé bá o, ẹ lọ ẹ bọ̀. Wọ́n nígbà tẹ́ ń bọ̀, àdúrà tẹ́ ẹ gbà ní wípé ẹ ń lọ bòkun wá, ẹ ń lọ bọ̀sà wá. Yóò rí bẹ́ẹ̀ o lójú aláwòroko, yóò rí bẹ́ẹ̀ lójú aláwòrodò, yóò rí bẹ́ẹ̀ lójú ọmọdé ilé, yóò rí bẹ́ẹ̀ lójú àgbààgbà, yóò rí bẹ́ẹ̀ lójú oyún inú àtàṣẹ́ ẹ̀dí. Sínú mo kí ọ púpọ̀ púpọ̀.
Ẹ máa káàbọ̀ sí.
Ọlọ́run mọ̀ ti gbalẹ̀ fún ọ.
A máa dúpẹ́. Ẹ gbọ́n tí àwọn bàbá mọ́nimọ́ni wí ni.
Eba.
Wọ́n ní ibi tá a bá wà, wọ́n ní ibẹ̀ ní tiwa.
Ọgbọ́n ó tún gbọ́ bí àwọn bàbá mi ṣe é pòwe ni. Wọ́n ní ọ̀hún ilé ìhín ilé, òjò onírọ̀ kọ́kọ́ máa di ẹ ọ̀lẹ́nìkan láàyè ògbà ọdún ojúlé bàbá ẹni ìgbìjà ẹni. Mo kí ọ pọ̀ púpọ̀ púpọ̀ àfọmọnìyàn sí.
Lẹ́bàá mi.
Ọ̀pọ̀ àfọmọnìyàn ṣe.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Amẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ ń sọ àbí báwo ló ṣe rí, àbí báwo ló ṣe rí. Mo rí i pé Ọ̀túnba Kọ́lá Olóòtú náà ti rí bó ṣe ń lọ.
Tí a bá ní àwò, òkìtì eléyìí kì í ṣàkọta ọ̀bọ.
Bẹ́ẹ̀ni.
Ó tó bí jọ́ 2 jọ́ 3 tí mo ti ń wá sí Amẹ́ríkà.
Mo mọ̀.
Ó kàn jẹ́ pé eléyìí ló mú ariwo lọ́wọ́ ni.
Ariwo pọ̀ bẹ́ẹ̀.
Kódà mo ti wá Amẹ́ríkà oníjọ́ 5 rí.
Èyà.
Tó jẹ́ pé 5 days péré ni mo lò. Bó ti wulẹ̀ ó rí, Amẹ́ríkà lamẹ́ríkà ó máa jẹ́. Iyì rẹ̀ ò sì kúrò lára rẹ̀. Sínà, tá a bá mú góòlù, tá a bá sọ ọ́ nù ná, tí wọ́n fínná mọ́ fínná mọ́ fínná mọ́, tó bá jáde, kí ló kọ rẹ̀ ó máa jẹ́?
Góòlù ni.
Tí wọ́n bá sọ góòlù nù gọ́tà, tí wọ́n wá yọ jáde, tí wọ́n fọ̀, kí ló kọ rẹ̀ ó
Góòlù náà ni.
Tí a bá ti ń pè góòlù, góòlù ló máa jẹ́. Orúkọ Amẹ́ríkà ò lè kúrò lára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́n bá wa sọ orílẹ̀-èdè wa náà dà bẹ́ẹ̀.
Àmín, àmín.
Kọ́lọ́n bá wa sọ dà bẹ́ẹ̀.
Àmín.
Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kí ròyìn kẹ́ ẹ wà ń bí. Ìwọ tí gbogbo ayé ń gbádùn Nàìjíríà, ìwọ tó jẹ́ pé òní òní òde, ọ̀la party, ọ̀la MC, Ká lọ ṣe documentary, ká lọ ṣe gbogbo ẹ̀.
Àdúpẹ́.
Ọmọrú àwọn èèyàn tí wọ́n ṣàfẹ́rí rẹ̀, tí wọ́n mìíṣẹ́ ní Nàìjíríà. But notwithstanding, iṣẹ́ ajé lọ́gbọ́n mọ lọ́sọ̀mọ́ òbí òkú.
Bẹ́ẹ̀.
Ó sì kéré ọjà délé o.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Ó rí ṣe o.
Àmín.
Ọ̀gbọ́n babaláwo mi ṣe fẹnu rẹ̀ pé fá.
Wọ́n ti wí o.
Ọlájé farabalára alára dẹlẹ́ni, ajé farabajérò ajérò dẹlẹ́ni, ajé farabọwárangún àga àmọ̀ta èdè, gbogbo wọn ló dùn re gbogbo. Ṣubúlù mẹ́fàyà tìmí, ajé oníṣọ̀ọ́bù òjé, ẹran ọ̀gẹ̀dẹ̀ ní jẹ lálẹ́ ẹ̀fẹ̀, ajé ó wọlé rẹ̀ kò ní lè jáde mọ́ torí ẹran ọ̀gẹ̀dẹ̀ ní jẹ lálẹ́ ẹ̀fẹ̀.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Sínú o, ọ̀gbọ́n babaláwo mi ṣe ń sẹnu rẹ̀ pípa. Ó ní oyin sí oyin wọ̀, oyin wọ̀ oyin sí, gìrìgìrì kì í tán nílé aláròbó. Gbogbo bíkíbi tó o bá ń lọ, ayé ò ní padà lẹ́yìn rẹ̀ o.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè.
Ó jọ mí lójú púpọ̀.
Ọlọ́run ni, Ọlọ́run.
Ṣe rí, mo tún dúpẹ́ níbi tíṣẹ́ wa ń lọ, iṣẹ́ broadcasting lọ káàkiri àgbáńlá ayé. Ìdí tí mo fi ń dúpẹ́ ni wípé láyé ìjọ́un, bí broadcaster kan bá fi fèé mọ́ mi, ẹ̀rù ọmọ bàyàn láti gbé pé ẹ́ Ǹjẹ́ wọn ò ti lé kọ́ọ̀bù onímọ̀gùn báyìí?
Òtọ́rú tí débẹ̀.
Ǹjẹ́ wọn ò ti? Ṣùgbọ́n ń bọ̀ yá, gbogbo rẹ̀ ń yàtọ̀. Wọ́n ń yàtọ̀ láyé Gbẹ̀ngà Adébóyè ni o ló ti.
Ti bẹ̀rẹ̀ sí ní yàtọ̀.
Adúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo nǹkan yẹn wá ń sí, ó ń yàtọ̀, ń yàtọ̀. Wúrú bó ṣe gbà lálejò ń lù yìí, yàtọ̀ fún pé èèyàn fi rójú èèyàn ká rí ni lókèèrè ká ṣàríyá, ọmọ yìí ní ojú oúnjẹ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ẹ̀tọ́ bá dìkú kò tó ní àgbà wàhálà ìbówó bá ń bẹ́ ń bẹ̀ yóò filẹ̀.
Yóò jùlẹ̀.
Ẹ̀yìn òfìlẹ̀ àtọ̀nà lẹ̀, ẹ̀ ń pè mí, ò ń gbé mi, ń ṣe gbá òun ṣàwò, kò sí tá a fẹ́ lò jù yún lọ. Káwọn èèyàn má balẹ̀ wọn jẹ́, kí wọ́n rántí ọ̀la. Bẹ́ẹ̀ lómi bá dèlú yìí, yóò ti gbàgbé tó lé wá, yóò ti gbàgbé ìyà tó jẹ, yóò ti gbàgbé ẹni tí ó ràn lọ́wọ́. Bọ́ bá rí lòmíì tí ń jìyà, kò ní fẹ́ ràn lọ́wọ́. Ẹ rí i pé mi ò ní dákọ̀ orílẹ̀-èdè. Orílẹ̀-èdè kan wà tó yẹ pé làwọn dúdú náà máa fẹ́ lọ bí wọ́n ṣe máa wá sí Amẹ́ríkà yìí. Ìdí tọ́pọ̀lọpọ̀ èéfì lálùbáríkà ń bẹ̀ òun ni wípé tẹ́ ẹ bá wí táìwé wọn pé wọ́n pọlọ́pàá fún ọ o. Ọmọ ò lé bàbá rẹ̀ jáde inú òtútù, bàbá ò lé ọmọ rẹ̀ jáde inú òtútù. Wọ́n ṣẹ́ òpè rẹ̀ fún wọn ni, wọ́n ṣẹ́ ìpè rẹ̀ fún wọn. Ẹ wà lẹ́lòmíì tí ó jìyà jìyà jìyà, yóò wá gba pálí at the age of 35, 40 years.
Wọ́n dà wọ́n.
Tó bá ti tọ́mọ 40 ọdún, pálí ni ó wà mú lọ́wọ́, yóò máa pọn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ wà rí wípé kò ní fi pálí lọ́kọ títí títí títí. Ńgbà bá gbọ́ lẹ́gbẹ̀ẹ́ ọ́fẹ́sì bẹ́ẹ̀ de o, 50 ọdún o, inú rẹ̀ ọmọ dùn, á ní hope sí wà.
Ọjà ti
Ńgbà báyà ni ó di 55, ni ó di 60, ni ó di 65. Sọ́ọ̀fẹ́ mi àti páálí àpẹ́ ẹ, mo lè fẹ́ yín, ṣùgbọ́n àtijọ́ máa jáde náà ní problem. Ẹ pé ráǹkì ti já.
Ọjà.
Ọlọ́mọ já ráǹkì.
Ṣúgà já.
So kókó tó wà níbẹ̀ nìyẹn. Ẹ̀yin ṣe dáadáa báyìí.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ mo sì tún ń fàsìkò yìí gba gbogbo àwọn tó bá wà lẹ́yìn odi, mò ń gbà wọ́n níyànjú kí wọ́n máa ṣe dáadáa. Dáadáa ló pé, kò sí ní tá a fẹ́ lò nù
Bí gbogbo ẹ̀ ṣe rí báwọn.
Ẹnìkan ọ̀kan mi tèmi ọ̀ kóńkó jábélé, oníkálukú ń ṣe tiẹ̀ oníkálukú. Ìwà àlè dé Nàìjíríà ní ìsìn ní pé wọ́n wá gbé ọ láti airport. Ìjọba ti fẹ́ lọ lóde ọmọ lò lọ náà.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Òróró téèyàn máa ṣe fixed deposit ni o. Bẹ́ẹ̀ ni gbogbo kálukú ní ọgbà tí ń gbọ́ ìjọba pé Ọlọ́run má dààmú wa.
Ní ọgbà tiẹ̀. Àmín, àmín. Ṣé rí eléyìí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí orí ABN TV tí Ọlọ́run fi jò tó fi kalẹ̀ sọ́dọ̀ tiwa láti lò lákọ̀ọ́kọ́. Lẹ́yìn yẹn, àwọn èèyàn wa tó jẹ́ àwọn ọ̀rẹ́ wa lórí Facebook, wọ́n ó rí wò. Lẹ́yìn yẹn, àwọn ọ̀rẹ́ wa tó tún jẹ́ ọ̀rẹ́ àgbáyé lórí YouTube, wọ́n ó tún rí wò.
Ọ̀tán.
A wá ṣe ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ lásán tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ni audio format ẹ̀. Àwọn radio station kan wà ń bí à ń pè ní Jokes B Radio. Àwọn ó tún bá wa jù sí afẹ́fẹ́. Lẹ́yìn yẹn, a tún pe radio station kan ní ti Délé Thomas.
Ó ti tán, ṣúgà ti já tán.
Àwọn náà ó tún bá wa lò ó.
Àmọ́ ọmọdé Thomas.
Kékeré wa nìyẹn o. Alátagbà kan wà tá à ń pè ní Joy Campro. Àwọn náà tún ju gbogbo ẹ̀, àti audio ni o àti fídíò ni o, yóò tún lọ bẹ́ẹ̀. Kẹ́lẹ́ bá mọ̀ pé n tá à ń sọ yìí yóò lọ káàkiri orílẹ̀-èdè ni. Tí Ọlọ́run bá ṣògo èèyàn lógo àgbáyé, kò ní jókòó Nàìjíríà nìkan.
Kábíyèsí.
Ògo àgbáyé lọ́lọ́run pè wá.
Ò ní dààmú.
Ọlọ́run sì ti ṣe bẹ́ẹ̀.
Mo tiẹ̀ bọ́ yọ̀, mo tiẹ̀ bọ́ yọ̀, mo dúpẹ́. Ọgbọ́n orin tí sábà yàn dákọ ni ọlọ́lágbèrè tó gbé tó yè, ẹ jẹ́ ká kí wọn pọ́n ṣeun. Èèyàn ló gbé tí ò lè gbé, ọ sáré títí ó kú sórí eré. Alágbèrè tó bá gbé tó bá yè, ẹ jẹ́ ká kí wọn pọ́n ṣeun. Ó gbìyànjú. Aláǹgbá ní bòun bá bọ́ọ̀lẹ̀ látòrí three story, oníbẹ̀yìn ọ̀bá yìn Òun yìnra ó sì jẹ́ nù.
ó yìnra ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni à ń mú ẹyẹ bọ̀ lápò fún àǹfààní àwọn tí wọn ò mọ̀ pé Ọ̀túnba Kọ́lá Olóòtú ló wà lọ́dọ̀ mi, ọmọ àdábánijà. Ẹ bá ń kí wọn, ẹ bá ń kí wọn bí ẹ ṣe kí wọn, kí wọn ó lè mọ̀ pé bàbá níbẹ̀ lórí ètò kìí ṣe.
Èmi Kọ́lá Olóòtú, ọmọ àdábánijà, ọmọ ẹni ìjọba tí péré lọ́kùnrin, ọmọ ṣáṣá lójú, ọmọ wa mú mi wá mú mi, èyí tí mo fi mẹ́yẹ wá dò lóhùn petu.
Ọmọ gbóhùn sására olúbi ẹ̀ làmú kò wọn ò gbọ́dọ̀ jẹ ẹ̀gá. Ọmọ olóòrò wọn fohun odó fódó, òró wọn fohun odò fódò, òró gangan wọn fodò lóhùn pẹ̀tù ń yí mẹ́tún lé wa nílé bàbá mi nu. Tá a bá tún délé ìyá mi, Ìjẹ̀ṣà òṣèré ńlẹ̀ obì ṣé wọ́lá ọmọ agbódòkoro mòye dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ lóbì bá ní rọ̀ ń jẹ̀ṣà. Ìyá mi ti Jẹ̀ṣà dé ẹwà pópó obì òkun mi ọmọ aródó dẹgúnyán jẹ òkè kéké aṣọ wọn lóde ìgbàjọ ẹlẹ́kọ̀dọ̀ tiẹ̀ mi aṣọ Ìjẹ̀ṣà èyí tó bá dá lọ́jà ni ẹ rà fún un wá bẹ́ẹ̀ bá rà fún un tán máa rà fáyà mi kájọ fi jó ṣẹṣẹ gúdú gbágbá olóye. Ẹnìkan yìí jólóye ó dùn rán Ìjẹ̀ṣà, ẹnìkan yìí jólóye ó dùn rán Èkìtì pẹ́tẹ́. Ẹ dákun jọ̀ọ́, ẹ má jó lóye lóye dùn ìyàwó mi, ẹ má jó lóye lóye dùn ìyá mi. Ọmọ ọlọ́wọ́ apẹ, ọmọ alákòókò pòròpò tí wọ́n fi jọba ń dàjí ẹrú rà mí ọmọ ara lọ́sìn, ọmọ adúnijọjọ bí abájọ ń bá ní wọn kì Ìjẹ̀ṣà ò lè sanwó ẹ̀.
Wọn ò lè sá, wọn ò lè sá mẹ́jọ purọ́. Ẹ jẹ́ ká wo ìgbé ayé Kọ́lá Olóòtú ọmọ Àdàbánijà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ níwọ̀nba, kó má dàbí parí nǹkan fọwọ́ tọ́ náà nítorí ń tá a tọ́ lórí ètò yìí ọ̀pọ̀ lónìí.
Lónìí náà.
Lágbára Ọlọ́run, á wo ìbáṣepọ̀ wa sọ̀rọ̀sọ̀rọ̀ àti kí ni à ń dálẹ̀ lórílẹ̀‐èdè. Á wo báwo ni èèyàn ṣe ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, kí làwọn nǹkan téèyàn máa ń ṣe tó fi ń di sọ̀rọ̀sọ̀rọ̀. Lẹ́yìn yẹn, á tún wá wo kí ni ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn aráàlú àti àwọn tí wọ́n ń pera wọn ní olóṣèlú. Tí n bá ní tán pera wọn lólóṣèlú ni pé a kì í sòrí sọ̀rọ̀tọ̀rọ̀ tí fọwọ́ gbáyà pé pátì báyìí lè ní ṣe, pátì báyìí lè yí ṣe. Ṣùgbọ́n ńgbà tó bá yá ń gbà míì, ó ti ń ṣẹlẹ̀, àwọn míì ti ń pé pátì tèmi ń ṣe rèé, tí mò ń ṣe rèé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́ ń pè lóòótọ́ ni, kì í fi ibì kan.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n
Jẹ́ ń bẹ̀rẹ̀ láti ibi tó mú un déhùn.
Ọ̀dà.
Gbogbo iṣẹ́ ló lè wọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèwọ̀ dókítà ni kò gbọ́dọ̀ sọ pé àìsàn báyìí ní í ṣe
lágbájá.
Ẹni tí mò ń tọ́jú yìí o, kò gbọ́dọ̀ bẹ́nikẹ́ni sọ. Kódà bó kúlẹ̀ tí kò bá sọ fún wọn pé ẹ sọ fẹ́ bí mi nǹkan báyìí lọ́pàá mi o, wọn ò gbọ́dọ̀ sọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo iṣẹ́ ló léèwọ̀ tiẹ̀. Lọ́ọ̀yà agbẹjọ́rò ò gbọ́dọ̀ tú àṣírí òǹbàrà rẹ̀. Kódà kó jẹ́wọ́ fún un pé òun lòún pa lágbájá o, òun lòún lọ ṣe báyìí o.
Ó máa protect ẹ̀ náà ni.
Gbogbo iṣẹ́ ló léèwọ̀ tiẹ̀. Àwọn agbófinró wọn ló léèwọ̀ tiwọn. Sọ̀rọ̀sọ̀rọ̀ léèwọ̀ tiẹ̀. Tí wọ́n bá pé sọ̀rọ̀sọ̀rọ̀ léèwọ̀ tiẹ̀, lára ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, lára ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀ ni pé kò gbọ́dọ̀ fi síbì kan. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀, èèwọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹmọ́ bí oníròyìn, òun ni wípé kò gbọ́dọ̀ túmọ̀, kò gbọ́dọ̀ fi ìdí àṣírí rẹ̀ hàn ẹnikẹ́ni, kódà kí wọ́n gbọ́ bẹ̀lẹ̀ lọ́rùn pé níta ló sọ̀rọ̀ ìfọ́n, níbo ló ti gbọ́.
Kò gbọ́dọ̀ sọ source Yẹn náà ń pè ní the source.
fẹ́ nìkan. Ṣe ìyẹn dúró bẹ́ẹ̀. So àwọn èèyàn àìmọ̀ èèwọ̀ níbayé jẹ́, wọn ò ka èèwọ̀ kún mọ́. Ẹ rí bí nǹkan bá ogun bá jẹ lọ, ọgbọ̀n jẹ bọ̀. Láyé ìgbà kan, Gbẹ́ngà Adébóyè tó bá ṣe rẹ́kọ̀dù yóò sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú báyìí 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 o. Tó bá sọ̀rọ̀ nípa olóṣèlú kan tí ò dá nínú the same ẹgbẹ́, yóò tún sọ ní tí the same ẹgbẹ́ yẹn lára ẹgbẹ́ wọn míì tó tún ṣe tó tún dáa.
Dáadáa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwa àmọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan pé ẹgbẹ́ tí ń ṣe nìyẹn pàtó. Bí nǹkan bá lọ bẹ́ẹ̀, ó máa ń jẹ́ kí iṣẹ́ èèyàn balance. Kò ní jẹ́ kí àwọn èèyàn fojú sí èèyàn lára. Ṣùgbọ́n ayé ti dayé, ibi ayé bá tẹ̀ sí
ni màá tẹ̀ sí. Tọ́ọ̀ bá sọ fún wọn pé báyìí ló ń ṣe àní fún ọ lówó o.
Wọ́n ní Wọ́n ní tẹ̀bi ayé tẹ̀ o, ó ní ìhó.
láwọn o.
Wọ́n ní kábíyèsí ọba mọ̀ ti gbàyàwó rẹ̀. Ó ní ọba gbàyàwó òun, ìyàwó kan ló sì ní, ó ń tokó bọ̀ ni o. Wọ́n ní kábíyèsí ọba ti gbàyàwó rẹ̀. Ó ní ọba ló nílẹ̀ ló lóko, kódà àwọn tóun ń sọ̀rọ̀ ìgàn bọ́ bàbá gbẹ́sẹ̀ léwu. Wọn láwọn ń ṣeré ni o. Ọba kí lọ́ba fìyàwó rẹ̀ ṣe? Ó lóun náà wo ibi tẹ́ láǹdì ọ̀rọ̀ sí ni ọba wa tó bẹ́ẹ̀ Tóun ò ní ju ìyàwó kan lọ, ọba tó níyàwó 15.
Wàhálà dé o.
Kìbá mọ̀ pé kìbá mọ̀ kó ń gbà sí ìyàwó gbà.
Ibi ayé ń tẹ̀sí ló ń tẹ̀sí.
Gbogbo bí ayé bá ti tẹ̀sí náà ní máa dọ́gbọ́n prógámù ọ̀dà.
Bẹ́ẹ̀ni, ó make sense.
So irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ì níyì láwùjọ, wọ́n ì dáa. Mo júbà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan, mo júbà láyé, mo júbà lọ́run. Ọ̀gángan ọ̀nà lálákè sọ ibi àjànàkú bá jẹ tí òyò ìgbẹ́ lójú bẹ̀rẹ̀ sí. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan ti wà, wọ́n ti lọ, tí wọ́n ti sọ̀rọ̀ dáadáa. Lára wọn ni Gbẹ̀ngà Adébóyè, lára wọn ni Kọ́lá Ọláwuyì, ẹ̀yìn ọ̀gágun òrírí ayé. Lára wọn ni Tọ́ba Ọ̀pálẹ̀yẹ.
Ọ̀pá kùrùkù tí yẹ bá.
Yagi ọ̀pá yẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láyà, wọ́n sì lè sọ̀rọ̀, wọ́n sì rọ́rọ̀ ọ̀hún sọ.
Ọlọ́run fún wọn.
Àṣì ṣùgbọ́n a kàn àmọ́ bó ṣe jẹ́. Wọ́n ní star, ṣùgbọ́n àjẹ́ wọn rẹ̀ mí lò ó.
Wọ́n rìn jìnnà púpọ̀ díẹ̀.
Èyí tó dàgbà jù nù wọn bóyá ló wà 50 ọdún tó fi kú. So gbogbo wọn sì lọ bẹ́ẹ̀, wọ́n kú bẹ́ẹ̀. Bóyá tí wọ́n ń dá ọ̀pọ̀lọpọ̀ láyà nu pé májèmí náà láyà bí kíní wọ́n mọ̀ pa mí o, májèmí náà ṣe báyìí kí wọ́n mọ̀ ṣe báyìí, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Oníròyìn tí a bá bá funfun lọ́wọ́ rẹ̀, ká pè ń funfun, tá a bá bá dúdú, ká pè ń dúdú. Bó ṣe jẹ́ nu.
Ó dẹ̀ fún àǹfààní àwọn èèyàn ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní London, ní China, Cairo, Egypt, Canada, bí gbogbo ibi tí wọ́n ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ta ni Kọ́lá Olóòtú?
Well, Kọ́lá Olóòtú jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a bí ní nǹkan bíi ó lé díẹ̀ láàádọ́ta ọdún sẹ́yìn. A bí mi sídìílé bàbá mi tí wọ́n ń pè ní Adédòkun Àdábánijà ńbàdàn. Ìyá mi jẹ́ ọmọ bíbí Ìjẹ̀ṣà òṣèré ńlẹ̀ Òbí. Ìran wọn ló wá láti Ìjẹ̀ṣà o. Ṣùgbọ́n ìyá mi gan bóyá ló mọ bí Iléṣà wà, torí àti rántí nígbà tí èmi ń dàgbà ni mò ń béèrè pé ibo lẹ ti wá. Mo wá wádìí, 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 mo rí i pé wọ́n wá ládùúgbò kan tí wọ́n ń pè ní Omi Irú níléṣà. Mo kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní St Paul Primary School ní Yemẹtu ńbàdàn. Mo jáde, mo lọ sí Holy Trinity Grammar School nílùú Ìbàdàn náà. Mo parí mbẹ̀, mo ṣe kọ́ọ̀sì kan Yorùbá, just a year course, bí certificate course là ń pè nífẹ̀ẹ́. Bá a ṣètò mọ́ra wọn nu tó dòun. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí gan mi kọ́. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, tíátà ni mò ń ṣe. Wọ́n máa ń tẹ̀lé àwọn onítíátà káàkiri. Mo bá wọn dúró Ládìpọ̀ ṣe, mo bá wọn Ọlọ́fààná ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà ni mo tẹ̀lé. Gàmbàrí jẹ́ díẹ̀ lóbì kéyìn ó tó pọ́n lọ́wọ́n pé mi náà ṣe fíìmù rí sá.
Mo mọ̀.
Mo ṣe fíìmù tó tó bíi 6.
Mo rántí dáadáa.
Èmi mo ṣe Danfo Driver, Olóńgbò Dúdú, Ẹyẹ Abàmì, Ọmọ Ẹlẹ́pà, Ikú Bàbá Yèyé, Aago Kan Òru àti Olókùn Ẹ̀sìn.
Danfo Driver. Aago Kan Òru.
Tá a bá wá fojú sùnùkùn wò ó, iṣẹ́ yìí ó wù mí gan-an, iṣẹ́ tíátà wù mí, ṣùgbọ́n gbà mo gbé méjèèjì wò, àwọn èèyàn ò ní bínú fọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo rí pálùbáríkà tí ń bẹ lára iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ó pè mí ju iṣẹ́ tíátà lọ. Ariwo wà ń bi iṣẹ́ tíátà lóòótọ́ tí wọ́n mọ̀ pé ah, lágbájá, làgbàjá, lágbájá, làgbàjá. Mo rántí ọdún kan tí wọ́n ń ṣeré, ṣé àrélù ní abẹ́rẹ́ wo náà ń ṣe lọ́wọ́, eré àwọn Abìjà.
Àwọn Fádèyí olóró.
Abìjà, Abìjà tí wúrí rẹ o.
Wómú wómú wómú.
Ọba wa bàdàn. Abìjà ni ò ní mọ́tò yìí, kò ní mọ́tò, kò ní nǹkan kan, mọ́tò sájàálẹ̀. Òun ò sì tí ì mọ bí star rẹ̀ ṣe tó ń gbà náà. So lọ́ba múra, ó sì wá múra, ó mú pàpà tí máa lò náà Àbíjà lọ́wọ́.
Ọmọ Àbíjà Dání.
Ó ṣẹ̀ṣẹ̀ sí irun Continuity rẹ̀, lọ́ba sọ̀kalẹ̀.
tí máa dárí òun. Máa ní sọ̀ǹgbọ́.
Nígbà tí wọ́n bò lóje lọ́jà òjé, ah, ojú mi wá pa kànákànná. Abíjà, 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 Abíjà. Lọ́ba sá wọnú agboolé, nǹkan mọ̀ lọ́rọ́ star yìí o, nǹkan mọ̀ lọ́rọ́ star yìí o, nǹkan mọ̀ lọ́rọ́ star yìí o, nǹkan mọ̀ lọ́rọ́ lọ́mọ lọ́mọ lòógùn bò ó. Wọ́n á wò pé sẹ́ẹ̀rì báyìí. Bàbá Ògúndé kó tó kú, ó ní star méjì ní bẹ̀.
Ó ní wọ́n ń pè kínní kan ní commercial star, èèkan yẹ̀yẹ́ star. Yẹ̀yẹ́ star ní kéèyàn máa lọ lójú tí wọ́n máa pariwo tẹ̀lé. Star wórówóró.
Star jagajaga.
Ó ní ó bá àwọn kan sọ̀rọ̀ ǹjọ́ náà, mo fọkọ̀ bá wọn yẹn láṣìírí. Ó ní tí rẹ̀ bá kẹ̀dẹ̀ dúró, kó kẹ̀dẹ̀ mú ẹni báyìí, kó kẹ̀dẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ pósítà, kó kẹ̀dẹ̀ mẹ́ni báyìí, kóun náà kẹ̀dẹ̀ dúró, kó kẹ̀dẹ̀ mẹ́ni báyìí, kẹwàá kẹ̀dẹ̀ pé 10 lára pósítà, ẹ kẹ̀dẹ̀ lọ lẹ pósítà yín síbàdàn. Èmi Ògúndé, Hubert Ògúndé, èmi nìkan máa kẹ̀dẹ̀ múlù kẹrẹ̀, máa mú un dání lára pósítà mi. Ẹ jẹ́ ká kẹ̀dẹ̀ wọ ẹni tí wọ́n máa wá wò nù.
Wàláì, bàbá ni wọ́n á wò.
Àwọn tí ń wo bàbá, ẹ rí i pé nígbà wọn bá ń bọ̀, wọn ó gbé káwa, wọn ó káwọn ọmọ wọn ẹ̀yìn mọ́tò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kì í ṣe ọkọjá star Ògúndé kọjá, "Ah, ìwọ ni, kíní kankan kan."
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn kó fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé àwọn ọmọ yín fẹ́ bá yín ya fọ́tò, bàbá, ẹ wá ṣàdúrà fún wa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So àwọn commercial star nìyẹn. Àwọn star kan wà táwọn onífújì náà ti lò lọ. Ẹlòmíì tó ti pé bẹ́ẹ̀ ṣe ń gbúrò rẹ̀ tó, ilé obìnrin ní sùn, ilé obìnrin ní ń gbé, tí ò tí ì ní nǹkan kan, ṣùgbọ́n tó kìkì rẹ̀ kàn débi pé kò sílùú tí life rẹ̀ ò ti kilẹ̀ dé. So àwọn míì lóru star yẹn, ẹ sì gbọ́ ẹlòmíì nínú àwọn eléré yẹn tó jẹ́ pé ẹ fẹ́ mọ̀ gbọ́ live play rẹ̀ rí, ṣùgbọ́n tó bá ń play, ẹ mọ̀ pé, ah, maturity wà nínú eré ẹ o. At the end of the day, tí ẹ bá gbọ́ àwọn nǹkan tó ti gbé ṣe, mo ní fújì tó yẹ pé Ògbómọ̀ṣọ́ ní ń gbé, kò kúrò l'Ógbómọ̀ṣọ́ rí, Ògbómọ̀ṣọ́ ló wà, ó sì ti nílé bíi mẹ́fà báyìí. Onílé ńbàdàn, onílé ńìlọrin, onílé bíi mẹ́ta l'Ógbómọ̀ṣọ́, onílé l'Ékòó. Ògbómọ̀ṣọ́ ní sì ń gbé.
Kò sì kọjá àbí
Tẹ bá dẹ̀ dákọ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ mọ̀.
Pé ta ni
Ọmọ mi ni Ràmọ́nì Àkànní. Ó ní ọkọ̀ àjàgbé, ó ní ọkọ̀ tírélà, ó nílé epo. So irú àwọn star bẹ́ẹ̀ yẹn lèmi tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Tí àti ò ní
Níwọ̀n bá star kékeré, Ọlọ́run wà bá mi fi ọ̀pọ̀lọpọ̀ àrísìkì gbàǹdì.
Lọ́wọ́ Yóò fi Gbàǹdì.
Ẹ gẹ́gẹ́ nísìn. So ọ̀pọ̀ ní ọ̀tọ̀ ní kókìkí ọkàn wọ́n ní ifá ló dògbòǹdá, Ọ̀rúnmìlà ń yí òkìkí kan gbò. Òkìkí lè kàn lóòótọ́, ṣó mówó wá?
Tí ọba ti yọ owó, kò sókìkí, òkìkí kọ́nù.
So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà tí mo parí ẹ̀kọ́ yẹn, mo pàdé ẹnìkan, Kọ́ládé Àlàbí ọmọọba. Ṣó ní pẹ́jọ́ mi pọ̀ báyìí?
Ah, àwọn èèyàn náà ń gbádùn, wọn ń wo bó ṣe ń lọ.
Kọ́ládé Àlàbí ọmọọba lóde Òṣogbo, àyàkókò nàkí ajímútábà oògùn. Àṣàdédé pàdé. Akéwì ni mí tí mo sì méwì ọ̀hún kí tó dá lójú pọ̀. Wọ́n wá pe òun látòṣogbo, wọ́n ní kó wá kéwì ìyàwó ńbàdàn. Wọ́n pe èmi láti Ìbàdàn, wọ́n ní kí n wá kéwì fáwọn ọkọ, fáwọn ìyàwó. Òun bá àwọn ọkọ wá látòṣogbo. Mọ̀ pé òun ó ti ṣègbéyàwó. Wọ́n bá kọ special kìíní kan, entertainment by Kọ́lá. Wọn kọ bóyá Kọ́lá olóòtú sí ní o.
Wọ́n sá kọ̀kọ́lá.
Kọ́lá lọ́ba àdìjọ́ tí wọ́n ó ṣe marriage, èmi ti múra, mo ti débẹ̀. Èmi ọ̀dá mọ̀, òun náà mọ̀ mí. Yàrá ní á pè Kọ́lá pé kí ọ wá kéwì fún wa. Bí mi ṣe ń jáde sórí stage, lòun náà jáde. Ah, ìtọ́ wa burú jù ńbẹ̀ tó ọ̀hún tí mo fẹ́ sọ fún ọ lónìí tí mi ò rírú ẹ̀ rí ni pé aṣọ tí mo wọ̀, irú ẹ̀ lòun náà wọ̀. Ìtòsí fa ni pé bíi káṣọ kan máa rain, ìgbà yẹn ni silk kan blue báyìí, ìgbà yẹn ní rain tó ṣe pé tí wọ́n bá ń pé wèrè wọ̀, irú rẹ̀ ló náà wọ̀. Òun fi tiẹ̀ dẹ́sí kí èmi fi tèmi dábùbá. Bá níta ni Kọ́lá nù yín, mo lémi lèmi ń jẹ́ Kọ́lá, òun lòun lòun jẹ́ Kọ́lá. Bá ní tá a ṣe ni pé àárò lu Coins sókè fún yín o, ẹni títí ẹ̀ bá yọ ni.
Kiri.
Òun mú ẹṣin, èmi mójú kejì. Nígbà àwọn òrò tiẹ̀ lọ jáde.
Ọ̀parí.
Ọ wá sí dáadáa púpọ̀. Ní tí mo fi gbà fún nìyẹn o. Ọ wá sí dáadáa púpọ̀. Ló bá ní à kájọ kéè ẹnìkan pé kánìkà pọ̀ yíyẹ ní yẹ ni. Ló bá gba máìkì, ló bá pè mí, làbájọ kéwì. Níjọ́ tí mo ti ń kéwì sínú kí n mọ́ parọ́ fún ọ, àparò owó bẹ́ẹ̀ rí.
Ǹlẹ́ ǹlẹ́.
Owó gánlẹ̀ gèrè. Mo bá tún dẹ pé ń wo ọkùnrin ará Òṣogbo yìí.
Bóyá yọ sáré fowó gírígì.
Mo bá kó gbogbo owó nù láìlọ́mbà, mo tún wò pé ń fi Ìbàdàn hàn ọkùnrin. A bá ṣe tán, bá ní ọ̀yá.
Owó tá a parí.
Bá ní kí n pín. Mo bá pín owó. Gbà mo pín owó tán, mo pín dọ́gbandọ́gba. Ọba kó owó kan, Ó bá kó lẹ̀ nínú tiẹ̀. Mo ní kí lówó ilé, olówó ilé láàfin máa wọ mọ́tò káàkiri. Ó ní òun tún lóde míì ní UI kájọ máa lọ. Bẹ́ẹ̀ mo tún wà wò pé èmi ò ríru eléyìí o. Owó rẹ̀ láfi gbé taxi láti Mọ̀pó adé UI.
Tẹ̀tún fi gbé.
Àtúndòde ẹlẹ́ẹ̀kejì, àtúnpa owó àpáni adùnbárìn mọ́tò sí leléyìí o, ó yẹ kí àjọ máa rìn o. Bó ṣe tẹ̀lé mi láti UI délé ọ̀dọ̀ wa nù. N bá ní níbo lọ́dọ̀ tiẹ̀, ó ní bẹ́ẹ̀ yẹn ń kàn ní ilé òun níjọ́ náà lọ́hùn. Mi náà bá délé bá a ṣe dọ̀rẹ́ nù. Àárọ̀ ọjọ́ kejì ó ti jí wálé mi. Tá a bá wá ríra wa lójúmọ́ kan kò ṣeé ṣe mọ́. So bá a ṣe bẹ̀rẹ̀ sí ní jọ kéwì jọ kéwì nù. Aṣóhun dẹ̀ ti máa ń kéwì ní rédíò Lagos àná rédíò Nàìjíríà 3 lẹ́kọ̀ọ́ níkòyí. Wọ́n á sọ fún mi pé a lè mọ̀ ṣe kínní lórí rédíò. Mo ní à ìwé mélòó la kàtà ọmọ kéwì lórí ọmọ dára rẹ láàmú sọ kẹ́kọ̀ọ́ rẹ ní lọ́wọ́ ní à á lè ṣe é.
Tá a máa lórí rédíò.
Ó wá mú mi lọ sí ilé ìwé kan wà ní ìyànà Bóde Wàásìmí Grammar School ní bóyá bá sọ̀rọ̀ high school. Ibẹ̀ láti ṣe rìhásà fọjọ́ 2. Àwa lọ ṣe demo lọ́dọ̀ Yomi Davis. Nígbà tá a rìkọ́ lọ́dọ̀ ẹ̀, ó dáa gan-an àbámọ̀ lọ sówá ẹ̀ o. Wọn gbọ́ lẹ́ẹ̀mejì tí wọ́n fi páàsẹ̀ bá ní a lọ bẹ̀rẹ̀ prógráàmù.
Ọ̀rọ̀ Ọlọ́run báyìí.
Àwa tó ṣe pé èmi mọ̀ mọ́ gbé garawa nílé mi tí wọ́n lọ pọn mi ní fònà títì. Èmi ò tí mọ̀ pé n tí wọ́n máa ń pè star bí wọ́n ṣe ń gbé promo yẹn.
Ariwo ti ń ta.
Mo ṣe program kẹ́ni gbòdì program kejì, èmi bá tún gbé garawa bí mo ṣe máa lọ pọn mi. Èèyàn bíi mẹ́rin ló gbà lọ́wọ́ mi pé ẹ mọ̀ pé star ni yín ni, ẹ mọ̀ pé star ni yín, ẹ wà lọ pọn mi kíní kankan kan. Títí tí mo fi kúrò ládùúgbò Yemẹtu Báràkì lọ́dún náà, n fi ọwọ́ ara mi pọn mi mọ́. Ó di kí wọ́n máa pọn mi fún mi. Kí n tó jí láàárọ̀, omi ó ti wà nù báàfù máa ní wọ Ọlọ́run. Ṣé bí èèyàn ṣe di star náà ni?
Kò pẹ́.
Èmi náà ṣe di local star nu.
Kò pẹ́.
Ànígbà ó tún mú wọn tán, wọ́n tún ní kí n máa dá sọ̀rọ̀ landlord association.
Àwọn parí.
Mo ní yàrá kan mò ń lò. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ ìjọba báyìí, ní tó bá ń rú wa lójú, ẹ mọ̀ wọ́n á ń wo wọn pé ta ló súnmọ́ ìjọba freelance artist.
Ẹ̀yin lẹ́yìn. Lásán ti sí lásán. Kò lè yá wọn. Èyí tí wọ́n rí ni wọ́n sọ.
Ó wà ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀, ó ń lọ bẹ́ẹ̀ bí gbogbo nǹkan ṣe bẹ̀rẹ̀ sí ní dà nìyẹn títí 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 tá a ti jọ ṣe program kọ́lá ńkọ́lá títí a ti jọ ṣe program lóńdó àti dá program ṣe. Ṣùgbọ́n ohun tó dùn bẹ́ẹ̀ náà là ń wí yẹn o. Torí bójú ọ̀bá rí ń bí okùn, ojú ò lè rí ń bí idẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sínà ojú mi rí púpọ̀.
Ó dà, ẹ jẹ́ ká gé e kúrú díẹ̀díẹ̀ ká lè rí ibòmíì tún fi ọwọ́ bà nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀.
Okay.
Nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹni ojú yín orí gan, ẹni
Yeah. Ah, ojú mi rówó ọ̀rọ̀ mọ́.
ẹni tójú ọ̀bá sì rí bí òkun, kò lè rí bí idẹ.
Kò lè rí bí idẹ. Ń sọ tó gbòwe wá fún ọ.
Ǹjẹ́ ọjọ́ kan wà tí nǹkan àgbàyanu kan ṣẹlẹ̀ tẹ́ fẹ́ lè sọ pé òun ò tiẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́ láyé mi?
Òwe náà ni mo pa fún ọ.
Ọ̀dà.
Mo máa ń lọ ṣe ìyọjúràn nígbà tí à ń kéwì yẹn. Kì í ṣe gbogbo ìgbà là máa rí èèyàn pè wá. Ọjọ́ tá a bá ti rẹ́ni pè wá yẹn, a máa ń ṣe ìyọjúràn. A lọ kéwì ní patí tí wọn ò pè wá sí. Ṣùgbọ́n nígbà tá a ti ń sọ̀rọ̀ lórí rédíò àti di star nìbàdàn, ojú wa ń ká wa mọ́ pé tí a bá ń bi wá pé níbo lẹ ti wá, ta ló pè yín, gẹ́gẹ́ bí ẹ ti ń sọ̀rọ̀ lórí rédíò pé ó wà insultive.
So wọ́n á tètè fún yín láàyè.
Àpé òkè talent yìí ọgbọ́n wo la lè ta sí, a máa lọ Ìjẹ̀bú ni. Àbáwọkọ̀ a bá ń lọ Ìjẹ̀bú Òde. Níjọ́ yẹn mi ò tiẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Kọ́ládé ọ̀rá ààyè. Èmi nìkan mo ságbéra ń bá lọ sí Ìjẹ̀bú, mo ti da gbádà bolẹ̀. Mo sì ní pọ́ọ̀sì kan tí mo máa gbé sí abíyá, mo bá gbé kọ́ abíyá, bá gbé pọ́ọ̀sì kọ́ abíyá bilẹ̀ bilẹ̀ bilẹ̀. Tá a bá ti dé ibi patí báyìí, tá a bá ti dé, pàápàá jùlọ marriage reception la máa ń sọ. Kódà béèyàn bá rówó gba speaker, a mọ̀ sọ fún pa àmọ́ ibi tí wọ́n ti ń rẹ́ǹtì ẹ̀ tẹ́ lọ fún wọn lówó létà o. Kìí ṣe torí olóde o, ṣùgbọ́n káwa ó lè bá rí nǹkan sọ̀rọ̀ ká lè pawó ń bẹ̀.
Torí tí ò bá sí tí ó pariwo wọn ò ní mọ̀ pé léwì kéwì.
Lédè kúkúrú, ọjọ́ àsọnù gágá lára yá ni. Mo bá dé ìta, àwọn ọmọ tájọ́ máa kéwì jẹ́, tí n bá ti kéwì tán bá ń palẹ̀ owó mọ́, mò ń tẹkọ̀ létí, ń yà dànù kúrò ń bẹ̀ ni. Àṣé wọ́n ti ń sọ mi pé àwọn ó ṣe fún bàbá yìí. Mo bá dé bẹ́ẹ̀ níjọ́ náà, ìyàwó sọ́jà ní sọ́jà ní sí ìgbéyàwó. Tèrò pọ̀ bí omi, ọkàn mi ti balẹ̀. Bí n bá jẹ́ èèyàn lówó, Owó yìí ti di sísan. Táwọn ìpẹ́ wọ́n ti kú ní church, wọ́n lọ registry, wọ́n lọ gbogbo ẹ̀ ní sọ́jà ló wámúwámú. Wọ́n fẹ́ẹ́ mọ̀ sí èèyàn ńlá tí ò sí ń bẹ̀. Àti bá a ṣe débẹ̀, bẹ́ẹ̀ mi ṣe débẹ̀, mo ṣe gbé pọ́ọ̀sì, mo ṣe ń lọ báwọn èèyàn kí wọ́n fún wa lórí kì í nǹkan kan ìgbà wo mo gba prógráàmù. Àṣé ọ̀kan lára àwọn ọmọ yẹn, ọmọ yẹn ti kú báyìí, kọ́lọ́n bá ń forí jìn. Toró padà wá bẹ̀ mí, wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ mi. Aṣọ ti lọ sọ fún àwọn oní òde pé ọkùnrin tẹ̀ ń wò tó gbé pọ́ọ̀sì dání, ó lè ní o. Kọ́kọ́rọ́ mọ́tò àtìbọn níbẹ̀ nù pọ́ọ̀sì ẹ̀ yẹn o.
Jésù.
Yóò mọ̀ gbé mọ́tò, yóò jí mọ́tò yín gbé ni o. Tó bá sì ti gbé mọ́tò yín, ìbọn wà lọ́wọ́ rẹ̀, tó bá fẹ́ ṣàkárà rẹ̀ yóò yìnbọn mọ́ ni o. Pé àwọn ti mọ̀ dáadáa, à làwọn sọ́jà bá ní ó sì rìn ni. Nírú bíi ajá wọlé tẹkùn.
Yóò fẹ̀jẹ̀ wẹ̀.
Ọkọ ìyàwó wọn sọ fún ọ̀gá sọ́jà.
Jésù.
Tó jẹ́ pé ikú fílẹ́ǹtì kókó mẹ́kọ́ lọ di gọ́fúnà ìlú kan nígbà náà. Ló bá ṣẹ́jú sí àwọn ìdílé rẹ̀, ọlọ́kùnrin tó wà ń ta yẹn, ó ní òun ọ̀fẹ́ rí ní sàkání òun, kí wọ́n kọ́kọ́ gbé lọ, kí wọ́n lọ fún punishment.
Jésù.
Wọ́n ń pe hall yẹn ní Adéọlá Odùtọ́lá níjẹ̀bú Òde. Wọ́n bá gbé mi lọ primary school kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ní ẹ bá ní ọya kí ni bẹ́ẹ̀ nù pọ́ọ̀sì nígbà wọn ó tu wò, wọ́n bá wèé ewì ń bẹ̀. Kọ́kọ́rọ́ ìwòlélẹ̀, kọ́kọ́rọ́ yàrá mi ni n ò rí kọ́kọ́rọ́ mọ́tò kankan bẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yẹ gbogbo àpò mi wò, wọ́n bá ní bá gbádálẹ̀ kí n bọ́ fìlà lẹ̀, lílù òtò wíwọ́ kòbókò fara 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 fara. Ta ló ní ọ wá? Kí lẹ wá ṣe? Mo wá kéwì ní. Ta ló pè ọ́? Tọ́ka sẹ́nìkan, ìrẹ́ nìkan kan tọ́ka sí. Nínú àwọn tí wọ́n ń nà mí yẹn wá ní bolo tiwa, mo ní Ìbàdàn ni. Ó ládùúgbò wo ń Bàdàn? Mo dákọ̀ àdúgbò wa. Ó láti Ìbàdàn ló ti wá wá jìyà ń bì. Àṣé wọ́n gbọ́ Yorùbá, àṣé Yorùbá ni. Ó ní ta ni mo mọ̀ ń Bàdàn? Ó ní àdúgbò bo mo mọ̀ ń Bàdàn? Mo ní kò síbi tí mi mọ̀. Ó ní ṣé mo mọ̀ ọjà agbó? Mo nílé àwọn Àmùdá Òjèrè tí ń kọrin pẹ́rẹ́sẹ̀kẹ́. Ó ní Àmùdá Òjèrè nídìí rédíò. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní lẹ́yìn ìkùlé àwọn nu, wọ́n ní ọmọ bàbá òun làmùdá Òjèrè. Ó ní fámìlì wọn. Ah, ó sì gbójú òkè bá ó sì fẹ́ máa kí odidi sọ́jà. Ló bá ní kí n wẹ̀ wù mí. Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ bọ́kọ ìyàwó, wá sọ fọ́kọ ìyàwó. Ó lẹ́ni yìí èso lè ó wá wá tí ó jẹ́ wá ní nǹkan kan. Ìyẹn wá ṣe báyìí. Ó wá fi ọwọ́ lu eyín kékeré pé òun ò mọ̀. Wá ní kí n wá gbọ́ kí ló wá ṣe. Ọmọ òun ò tó mi lọ́jọ́ orí ńjọ́ náà. Kí ló wá, kí ló fẹ́?
Kí ló fẹ́?
Kí ló fẹ́? Yeah, what can I do for you? Mo ní mo fẹ́ kéwì ni. Don't worry, don't worry, ó máa kéwì. Ó kàn pé MC ní ìjọba mi arrange 5 minutes fún kó kéwì. Wọ́n ti lọ fún punishment, it's not kó sólè.
Ọ̀tọ̀ ní nǹkan tá a rò pé wá ṣe ń bíbá
Mo bá kéwì, mo bá kéwì bọ́lẹ̀.
Ṣé ẹ sì ní ohun ewì?
Bọ́ bá wọ balùwà mi tí mo ké fún wọn bí wọ́n ti ń nà mí. Wọ́n ní kéwì. Ìyàwó ọjọ́ òní máa lọ, kò ní síṣòro fún ọ nílé ọkọ. Wọn ò ní fọ̀bẹ là ọ́ nínú kọ́mọ ó tó lè wálẹ̀. Ah, ìyàwó, mo bọ́ ọ yọ̀, mo bọ́ ọ dúpẹ́. Mo bá bẹ̀rẹ̀ sí ní kéwì. Ewì yẹn ló gírípù ọkùnrin yẹn.
Ló fi wò ó pé báwo ló ṣe jẹ́.
Mo bá bẹ̀rẹ̀ ewì ní họ́ọ̀lù. Ní họ́ọ̀lù bá mi jìgìjìgìjìgì. Ẹ̀yin Ìjẹ̀bú o, ṣé Ìbàdàn lọ́kọ Ìjẹ̀bú àbí Ìjẹ̀bú lọ́kọ Ìbàdàn? Bọ̀bọ̀ tí sì ń ṣe márèjì gangan ọmọ Ìbàdàn ni. Ọkùnrin ní ẹ bá bẹ̀rẹ̀ sí ní jà sówó, ní ẹ bá ń jà sówó lé mi lórí, owó bá kúnlẹ̀, mi ò parú ẹ̀ rí. Àtijọ́ náà ni mi ní ṣèjọ ìyọjú ràn mọ́ láyé. Ah! Mo wá gbójú òkè ńgbà mo ṣàgbówó yẹn tán tí mo ń lọ, mo wá kówó yẹn sínú pọ́ọ̀sì, pọ́ọ̀sì mi kún, àpò kún. Mo wá sunkún ní Ọlọ́run, ah, ah, kí ló wá dé? Mi lè jẹun. Mo sì gbéra nìyẹn. Mo bá lọ wọ mọ́tò Ìbàdàn láti Ìjẹ̀bú Òde. Mo wá wà nú mọ́tò pẹ̀lú bàbá kan. Bàbá náà lò tàgbé, ó filẹ̀kẹ̀ ọrùn, aláwo ni.
Kí ni wọ́n ń pè ní tàgbé o?
Ẹ kíní.
Bí tí wọ́n fi ń pa kájà báyìí.
Bí ọ̀já báyìí. Àwọn aláwo ní wọ́n sábà máa lò. Ó lò tàgbé, ó fi ìlẹ̀kẹ̀ sọ́rùn, ó fi ìlẹ̀kẹ̀ ọwọ́. Àwa jọ wá rí mi tí mò ń sunkún, wá ní kí ló dé? Ah, mo ní bàbá, ìyá mà jẹ mí o. Báyìí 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 báyìí. Mo ní wọ́n sì parọ́ mọ́ mi pé ó lè ní mí. Ah, ó lọ́mọ mi, ó ní bójú ọ̀bá rí bí òkun, ojú ò lè rí bí idẹ. Ó ní bí èèyàn ọ̀bá jìyà láyé kò lè jọrọ̀. Ọba ní tó bá dijọ́ kejì kí n wá bá òun. Nígbà tí mo bá lọ rí níjọ́ kejì, Ó wá síbàdàn, bá lọ sọ́dọ̀ ẹ̀, lọ́ba ní n tó ṣẹlẹ̀ sí mi yẹn, ó ní tí ò bá ṣẹlẹ̀ sí mi lè jẹ́ èèyàn láyé. Ìtàn pọ̀ ń bẹ, ojú ọ̀bá rí bí okùn, ojú ò lè rí bí dẹ. Adíá fún ayérí yìí náà tàgùtàn sọ̀rọ̀. Ayérí yìí náà ní ó jẹ gbèsè lọ́nà mẹ́fà, ó wá fẹ́ lọ san gbèsè, wọ́n ní kọ́lọ́ rèé jẹ gbèsè ọ̀nà keje kó lè bá a rí gbèsè ọ̀nà mẹ́fà san. Ọlọ́run tún yáwó ọ̀nà keje. Nígbà ó yáwó ọ̀nà keje, ọlọ́run kó fáwọn babaláwo. Àwọn babaláwo wọ́n wá ṣèrúbọ fá sí àgùntàn, wọ́n ní kó máa mú lóko. Ó mú àgùntàn lọ sóko níbi tí ti ń soko olówó pé sóun àbọnu inú gbèsè lòun ọmọ kú sí gbèsè kíní kejì títí dé keje, bóòlù wọn ṣe bọ́nú gbèsè. Níjọ́ kan làgùntàn rẹ̀ bá ní ayé rí iná o, ayé rí iná o. Ah, ó wọlé ẹ òun nìkan àtẹ àgùntàn ló sì wà nù gbó. Ah, ní àgùntàn ń sọ̀rọ̀, ó ní bẹ́ẹ̀ ni. Ó tún mú roko lọ pé bóyá etí òun lọ gbọ́gbọ̀ púpọ̀, ọwọ́ ń dọ́gbọ́n yọjú wọ àgùntàn. Àgùntàn tún yanu, ayé rí iná ńlẹ́ o, ayé rí iná ńlẹ́ o. Ah, ló bá tú àgùntàn, etí òun nìkan kí ó gbọ́ eléyìí. Ọba lọ bá olówó rẹ̀, olówó òun àgùntàn òun sọ̀rọ̀ ìyẹn onílàgó 12 lójú okó olóko tó yẹ kó roko dago 6, ṣé o ti fẹ́ mọ̀ ṣèkẹ́wọ́ ó ti dá ńgbà náà mágùntàn rẹ̀ ǹsọ́ ńlé ọba. Tọ́ba bá ti sọ wípé àgùntàn rẹ̀ ọ sọ̀rọ̀ lóòótọ́, ó ti dá, ó ti sorí ire nu. Ntáwé ìpọ́ ẹ́ bíi kí wọ́n mú yàn lọ aṣọ̀rọ̀ òkè kìnìún kan ṣẹlẹ̀, wọ́n wá sẹ́ẹ̀tì kámẹ́rà nẹ́tíwọ̀kù àti sáré tẹlifíṣàn síwájú rẹ̀ pé ntọ́ ló ṣẹlẹ̀ wọn, gbogbo ayé fẹ́ gbọ́. Èrò ti pọ̀ bìbà. Bá ní ọ̀yá bágùntàn rẹ̀ sọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀, lọ́ba gbá gùntàn dì, àgùntàn mi sọ̀rọ̀, lọ́ba ní
Ọbọ̀.
Wọ́n ní kú pọ̀ lónìí. Àgùntàn tó ní sọ̀rọ̀ ni ó ń dì sí fòdìdí ọba àti gbogbo òlu. Àgùntàn ń sọ̀rọ̀, àdàkùn sọ̀rọ̀, ilé ọba ló wà.
Ọbọ̀.
Ọba ní bóńbá ni wọ́n bẹ́ ọ lórí òní mọ ikú ikú tó wọ́n fi pa ó ní kú díẹ̀díẹ̀ ni. Wọ́n wá digi lókun igi ẹ̀, wọ́n á ga dókè, wọ́n wá ní wọ́n gbé sórí igi yẹn kí wọ́n wá dáná sí igi yẹn láti lẹ̀ kọ́ rárá máa jó díẹ̀ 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 tí ara ó fi níkú títí tí ó fi jábọ́ sínú náà.
Tí ó fi
Iná ti bẹ̀rẹ̀ sí ní jò balabalabala tí èéfín náà fi títí ń gbé ẹjọ́ ẹ dákun, wọ́n dè lókun lọ́wọ́, wọ́n dè lókun lẹ́sẹ̀, ẹ dákun, ẹjọ́ ẹjọ́ ẹ dákun. Ntaari pé làgùntàn bá ní ẹ mọ́ pa ayé rí iná, iná sì ti fẹ́ jó lókè. Àgùntàn ní ẹ mọ́ pa ayé rí iná, òkìkí kan ò dé gbànigbò. Wọ́n bá ní wọ́n tú ayé rí iná lẹ̀, àgùntàn rẹ̀ ti sọ̀rọ̀, àgùntàn sọ̀rọ̀, àgùntàn sọ̀rọ̀. Wọ́n bá tú u lẹ̀, ọba bá ní a olóòótọ́ ni ọ́ fọ́ọ̀rọ̀ tó sọ yìí, òun dálé àtọ̀nà méjì òun kò fún ọ. Ìwọ ayé rí iná, àgùntàn rẹ̀ ọ̀ wá ní mú lọ o, pálásì òun ni ọmọ wà, ibi tí sùúrù ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ọ wà ní odò fa. Pálásì òun ni àgùntàn èrè ọmọ wà, ẹni tí ń lọ ọjà tí ń lọ lóró, tí wọ́n bá ti ń dé wọ́n mọ̀ wá fowó wò ó pé wọ́n fẹ́ rí àgùntàn ayé rí iná kí wọ́n mọ̀ fi kọ́bọ̀kọ́bọ̀ wò.
Owó dé.
Lọ́ba di pé ibẹ̀ ni ó ti máa gba royalty, ó ní ṣiṣẹ́ mọ́ tó fi kú. Gbogbo owó tí wọ́n bá ti gbà lórí àgùntàn yìí, wọ́n mọ̀ dáadáa rẹ̀ fún ọ, ìwọ náà mọ̀ gbàdájì. Ó sàsan gbogbo gbèsè, lọ́ba dolo, lọ́ba dọlọ́la. Ọba bí àgùntàn níjọ́ kan nígbọ̀ lẹ́yìn ọdún kan, àgùntàn mi èé ṣe tó sọ̀rọ̀ níjọ́ tí wọ́n fẹ́ dì mí, tí wọ́n fẹ́ gbé mi sórí igi? Ó ní ayé rí iná, bójú ọ̀bá rí bí okùn, ojú ò lè rí bí idẹ. Bí wọn ò bá dì ọ́ lọ́wọ́ kí wọ́n ó dì ọ́ lẹ́sẹ̀, ó ò lè jayé tó ń jẹ báyìí. Ṣé bí wọ́n lọ gẹ̀ẹ́sìn wá báwọn yìí? Bí wọn ò bá jẹ́ kí wọ́n dì ọ́ lọ́wọ́ kí wọ́n dì ọ́ lẹ́sẹ̀ kó jìyà díẹ̀, ó ní mọ yìí ọ̀rọ̀ tí kábíyèsí dá ọ. Musa ṣe jẹ́ nù. Lẹ́gbẹ̀ẹ́ ọdẹ́yìn ọdún 10, ọdún 11, Ọlọ́run wá dé ní họ́ọ̀lù tí wọ́n ti nà mí yẹn gangan, wọ́n ń pè ní Adéọlá Odùtọ́lá. Ẹnìkan fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ ńbẹ̀, mo ti wà ókè gan, ọ́fíìsì mi wà ní Cocoa House lájà kẹtàǹgbà náà. Mo wá wà ńbẹ̀ ní wọ́n bá dé, ẹnìkan fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀, ẹ̀hẹ́n, ìwọ sì làwọn fẹ́ kọ́ wá bá wọn MC pé mo tiẹ̀ kọ́ níbo lẹ́ẹ̀ ti ṣe wọn ní Adéọlá Odùtọ́lá họ́ọ̀lù ń Jẹ̀bú Òde. Bórí mi ṣe dàrú nù pé họ́ọ̀lù tí wọ́n ti nà wọ́n kàn ju bíìlì burúkú sí wọn ni.
Ẹ bá ti lè san ìgbà.
Ẹ lọ mú 500,000 wá. 500,000 jọ náà lọ́hùn tí wọ́n bá fún Sunny Adé, yóò kó gbogbo orin sí àtọmọṣẹ́ rẹ̀ yóò lọ. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi gba 300 lọ́wọ́. Mo ní tí ó bá ti pé mi ní wáṣẹ̀ mi ìrírú ẹ̀ rí gbé ọlá tọ́lọ́run fẹ́ dáńjọ́ náà.
Ní wọ́n bá lọ ṣúẹ́ṣúẹ́, wọ́n bá lọ ọ̀sàlẹ̀ nínú ọkọ̀, wọ́n bá lọ mú léèsì ọ̀pá 12 wá àti fìlà ijó àti invitation. Wọ́n dẹ̀ fún mi ní káàsì 500,000. Ó jẹ́ MC tí mo kọ́kọ́ gbà tó owó rẹ̀ pọ̀ jù láyé.
Ó parí.
Ah, mo wá ní bí kíní ìṣerí, mo ní Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́ yìí. Mo wá kó mọ́tò, gbogbo mọ́tò tí mo ní lé, mo wá kó jáde, mo wá wá dírẹ́fà mi wà kan, èmi wà kan, mo wá àwọn èèyàn sí yòókù. A bá lọ.
Kọ́lá Olóòtú wá. Kọ́lá Olóòtú.
Olóòtú wa, olóòtú.
Olóòtú ti rí, olóòtú fọ́, olóòtú fà.
A bá da gbogbo kọ́ńtà bolẹ̀. Àwa fẹ́ wọ hall yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹnìkan ń pè ní Prince Adéwuyì Adéríbigbé, ọmọ mi ni, òun ló jẹ́ mọ́níjà Yínká Ayéfẹ́lẹ́ ní ìsìn. So ọwọ́ ń bi mí léèrè pé, ọ̀gá, kí ni ń pa yín lẹ́kún? Mo ní wọ́n sọ fún ọ. Á débẹ̀ tán báyìí, àwọn olóde ti bẹ̀rẹ̀ sí ní gbé mi gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Wàsíù Àyìndé lọ́wọ́ play. Nígbà tí ìwé ìjókòó bẹ́líìsì, gbogbo ọtí ńláńlá, gbogbo oríṣiríṣiríṣi ó ti kọ́ ní table. Wọ́n ti wá ń bá mi, kí ni jíjẹ sà, kí ni mímu sà? Ah! Mo wá wo classroom tí wọ́n ti nà mí jọ sí pé èmi náà, èmi náà ni mo wá dà báyìí, mo wá dà báyìí. Ah, Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ o, mo ní tí ń pa mí lẹ́kún nù.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí mo bá ní kí n tú Ọ̀túnba Kọ́lá Olóòtú sílẹ̀,
Ah, ojú mi ti rí pọ̀ láyé o.
Tí ilẹ̀ ọ̀la ó fi mọ́, bẹ́ẹ̀ ni ètò yìí ó máa lọ. Kó tó di pé a dágbére lórí ètò yìí, tí a bá wo Ọ̀túnba Kọ́lá Olóòtú, tí ẹ bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti eléré orí ìtàgé, irú iṣẹ́ wo gangan lẹ bá máa ṣe?
Babaláwo.
Ẹ máa wo sẹ́ báwọn èèyàn pé wò wá.
Not really. Nínú tí mo like jù láti kékeré mi ni bí wọ́n ṣe máa ń kífá. Yẹmí Ẹlẹ́bùìbọn ni mò ń máa gbọ́.
Bàbá wọn.
Ẹ̀ka lẹ́lẹ́ o, odùfà tòní ọ̀yẹ̀kú méjì. Ẹ gbọ́ babaláwo mi ṣe é sẹ́nu rí pé fá ó ní akágbá akígbe ọ̀fẹ̀ǹgbẹ́sà. So tí wọ́n bá ń kífá yẹn, ó máa ń dùn mọ́ mi gan-an. Máa wò ká lágbára Ọlọ́run, tèmi náà bá ti dàgbà, tí bá ti parí secondary school, Ifá ni màá lọ kọ́, Ifá ni màá lọ kọ́. Ifá wù mí gan-an láti jẹ́ babaláwo. Sí náà lóní Ọlọ́run sì wà nú ẹ̀jẹ̀ mi. Tó o bá kọ́ mi nífà kan sí, tó o bá pe fá kan fún mi sí sínú, tó bá di 20 years time, tó bá jí mi pẹ́pẹ́pẹ́pẹ́, odù báyìí tó bí nǹkan báyìí, màá pè fún ọ tí ò ní yàtọ̀, nítorí wípé n tí mo ní interest sí ni. Ifá tètè máa ń wọ̀ lára mi gan. Mo tètè máa ń mọ ẹsẹ̀ Ifá ní pípé.
Ẹ jẹ́ ká ṣe bí ẹ̀fẹ̀ kékeré kan. Tí wọ́n bá ní pé oúnjẹ tí èèyàn fẹ́ràn jùlọ ní kí wọ́n máa fi pe orúkọ èèyàn, irú èmi báyìí ní ìsìn báyà wọ́n máa pè mí ní Sẹ̀móṣínà, irú orúkọ ni wọ́n máa pè ẹ̀yin?
Àmàlà, Àmàlà Kọ́lá.
Àmàlà Kọ́lá.
Àmàlà Kọ́lá.
Ẹran tèmi tí wọ́n bá fẹ́ pè mí, ó pè ẹja Ṣínà Ayọ̀ náà ni. Ṣé ògúnfe Kọ́lá ni àbí pọ̀nmọ́ ṣe yìí?
Irọ́, àbá pè ní nọ́mọ̀ sínà ànámọ̀ Kọ́lá, ṣùgbọ́n nígbà mọ̀ ń dàgbà, àwọn dókítà mi wá sọ fún mi pé kí n yẹran jẹ.
Kẹ́ ẹ má jẹ ẹran púpọ̀.
Ló fi jẹ́ pé tí wọ́n bá wọ ẹran sínú àwo nísìnyí, mọ̀kàn mọ́ yín mo ní nígbà mo wálé rẹ̀ ń jẹta.
Mo rí dẹ́wò.
Mo sáà ń wò pé eléyìí ọ̀dà kan mọ̀. So ẹran díẹ̀, ẹja púpọ̀ ni.
Àjẹpẹ́ ẹja Kọ́lá lẹ̀ náà wọ́n jẹ́ báwọn.
Ẹja bí akàn, bí edé, àwọn nǹkan kéékèèké, pàápàá jùlọ ẹja gbígbẹ ni mo like.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ṣe yìí kò ní jẹ́ kí ó bàjẹ́ láéláé.
Àmín.
Èmi á máa sọ nǹkan kan wípé kò sí ewé kan tí ó bọ́ lára igi tí Ọlọ́run ọba ò mọ̀ nípa ẹ̀ rí. Wọ́n dẹ̀ ní bí èèyàn ò bá rí kì í wí. Ibi tá a bá dé lónìí, bó ti wù kéèyàn ó kéré tó náà, àwọn nǹkan kan ti wà tí ó ti jẹ́ àwọn ìdíwọ́ àti àwọn ìdènà tọ́lọ́wà ti gbé wa borí ẹ̀. Gbogbo ìtọ́lọ́run ti ṣe láyé yín kò ní jẹ́ kó bàjẹ́ láéláé. Èyí tí ń dùn mọ́ yín náà ní bà yín nínú jẹ́ láṣẹ
Lára nǹkan tí bó ti wulẹ̀ kí ojú sánmọ̀ dúdú tó, funfun díẹ̀ ó wà. Bó sì ti wulẹ̀ kí funfun ó wà tó, dúdú díẹ̀ ó wà. Lára nǹkan tó jẹ́ bànújẹ́ fún mi láyé tí mi ò lè gbàgbé nílé ayé mi, òun ni ikú ọ̀rẹ́ mi Kọ́lá Ọláwuyì. Kọ́lá Ọláwuyì, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá látàyè ìgbà títí ń lo ládà. Èmi ò lo mọ́tò ńgbà náà, mo ń gbé Yemẹtu Báràkì. A máa wálé mi Tí ó gbé mọ́tò wálé mi, tá a bá fẹ́ ṣe jingle, tá a bá fẹ́ ṣiṣẹ́, òní ọ̀wá gbé mi ńlé. Èèyàn dáadáa ni. Ṣùgbọ́n ń bọ̀ ọdẹ kan, òun àti ọmọọṣẹ́ rẹ̀ Yínká Ayéfẹ́lẹ́, wọ́n ní gbólóhùn aṣọ. Téèyàn bá sì lè parí ìjà, èyí sáà dá sí.
Bẹ́ẹ̀ ni, mánì àbí báwo ni?
Èyí dá sí. Bí mo ṣe pé kí n mọ́ bá wọn dá sí nu, ṣùgbọ́n ó jẹ́ pé kò dùn mọ́ òun nú bó ṣe kó mi náà mọ́ jánu. Ìjọ tí mo wá ń lọ opportunity, àǹfààní láti bá Kọ́lá Ọláwuyì sọ̀rọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tèmi àti ẹ̀ ti ń jà. Mo ní opportunity jọ ẹ̀, mò ń bọ̀ láti Korea, South Korea. Mo ti wá lọ, ó ti tó bí oṣù kan àbọ̀. Ṣé àwọn pé kò sí oúnjẹ Yorùbá kankan? Ọkùn oúnjẹ Yorùbá wá ń fà mí, mo wá yà sí Ṣàgámù pé ń jẹyán lónìí àtẹran ọ̀gbẹ́. Bí mo ti ń jẹyán yẹn lọ́wọ́ pẹ̀lú àwọn tí wọ́n wá gbé mi ní airport, lòun ti dé, òun àtìyàwó ẹ̀. Wọ́n wọlé oúnjẹ tèmi ti ń jẹun, àga rẹ̀ sì kọjú sága mi báyìí. Ṣé mo pọ́ opportunity tó lágbára ni kí n sì dídè lọ bá pé à oúnjẹ tí mò ń jẹ lónìí, wọ́n lọ́sàn-án ẹ̀, tàbí pé èmi ní sanwó oúnjẹ rẹ̀, kí ni mo ṣe fún ọ, kíní kankankan. Mo fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ̀mí èṣù kan ní sórí ilé ọ̀wá pé ní ìwọ tí dọ́là ń gbin lọ́wọ́ rẹ̀, owó ní lọ́wọ́ rẹ̀, sọ fẹ́ járáǹkì ara rẹ̀ ni ọ̀rọ̀ àkúmẹ́ǹtì gbogbo ẹ̀ ló kó dẹ̀ yín ọkọ̀ ẹ̀, kí lọ́ wà ń wá tọ́lọ́ òun ò ṣe fún ọ kó lè bá a ṣe kíní fún ọ. Ọ̀gá tó wò tó lóun ní òkè mi, ó sì kí àwọn èèyàn tá a jọ jókòó. Kí n wá jẹ́ nǹkan tí mo regret jù lé ayé mi. Lẹ́yìn ẹ̀ báyìí, mo kàn gbọ́ pókú ni. Mi ní opportunity láti parí ìjà yẹn, láti jẹ́ kémi àti ẹ̀ sọ̀rọ̀. Ọ jẹ́ láti ọjọ́ yẹn lèmi ò kí fi ń báyẹn ṣe wọ́n pè mí ń kọ́. Tí ẹ̀ bá ṣẹ̀ mí ní ìsìnjọ́ kejì ń lọ bá mọ́ bínú o.
Kó lè kú bẹ́ẹ̀.
Torí òun ọmọ experience tí mo ti ní. Oníkálukú ní ru tiẹ̀ káàkiri, èèyàn lè kú, ẹni tí èèyàn bá jà lè kú. Ó jẹ́ ẹ̀kọ́ fáwọn tí ń gbọ́ wa lé náà.
Òun ni ẹ ti gbọ́ yìí o, torí pé kò sí bó ṣe fẹ́ jẹ́, ẹnìkan yìí dàgbà jù láti má kọ́ ẹ̀kọ́. Ẹ̀kọ́ ojoojúmọ́ náà la máa ń kọ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò wá látàárọ̀. Ṣùgbọ́n kó tó di pé màá kúrò lórí ètò pátápátá, mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan, mo ní n ó béèrè lọ́wọ́ Ọ̀túnba Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà wípé irú èèyàn wo ni sọ̀rọ̀sọ̀rọ̀ ní orílẹ̀-èdè kan? Mo fẹ́ fi ti Nàìjíríà ṣe àkàwé torí bẹ́ẹ̀ ló súnmọ́ wa jù.
Sọ̀rọ̀sọ̀rọ̀ dàbí wòlíì tí kì í lọ́lá nílùú ẹ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ dàbí wòlíì tí kì í lọ́lá nílùú ẹ̀. Bó ti wulẹ̀ kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó níyì tó kọ́mọṣẹ́ tó, àwọn èèyàn sábà fún lọ́lá. Irú bí àwọn èèyàn ṣe gbárùkù tí ọ nílùú yìí ní ìsìn, tó bá jẹ́ Nàìjíríà, ọgbà ẹbí sínà ní sínà ọmọ lágbájá, sínà tọ́kàwé kéne, ebi ńgbà tó sáàfù bí báyìí ló ebi bí gbẹ àwọn ọmọgbà tí ń gbé fáìlì káàkiri. Ṣùgbọ́n ẹni tí wọn ò bá mọ àti dé Olùnàgún, wọn ò ní mà ti lọ rẹ̀. So n tó fà á nìyẹn. Sọ̀rọ̀sọ̀rọ̀ dàbí wòlíì. Ọ̀rọ̀ sọ̀rọ̀ tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ̀rọ̀ lẹ́nu, bí ó bá ṣe lónìí, ó ń padà bọ̀ wá ṣe lọ́la o. Bẹ́ẹ̀ ni, àìmọye program tí mo ti ṣe láyé tí àwọn èèyàn tí wọ́n sì ń padà kó jẹ pé ah, Kíní yìí.
iṣẹ́ lélẹ́yìí. Mo fẹ́ sáré sọ nǹkan kan pẹ̀lú àwọn orin wa, àwọn olórin onífújì ni tàbí olórin oníjùjú tàbí olórin tí ó wà lórí orílẹ̀-èdè wa ká tó kúrò. Ọ̀pọ̀lọpọ̀ olórin nígbà kan tí composition wọn tí kò bá jọmọ́ ohun tí ó fẹ́ tún ilé ṣe tàbí tí ó tún létò tàbí tí ó jẹ́ nǹkan tí ó jẹ́ ìrírí fún àwọn ẹlòmíì, a ní jẹ́ kí wọ́n kọ irú orin yẹn tàbí irú orin yẹn bẹ́ẹ̀ kì í déédéé lalẹ̀. Ní tí mo ní pé kì í lalẹ̀ ni pé kò ń jẹ́ orin tá ayé ń tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n láyé èdè ìsàn yìí, béèyàn bá kàn tí ẹlẹ́fẹ̀ẹ́ jókòó, ẹ̀fẹ́ jókòó, àwọn èèyàn ó tún máa jó ni. Kí ni àkíyèsí tẹ̀yìn rí láàárín irú orin bẹ́ẹ̀ àti pé kí ni ọjọ́ iwájú fún àwọn orin wa bẹ́ẹ̀?
Ẹ̀bi àwọn onífújì yẹn kọ́ ọ, pàápàá jùlọ ẹ̀bi àwọn ọmọ ní hip hop kọ́ ọ. Ntí ara ayé ń fẹ́ ni wọ́n rà, ntí ara ayé ń rà ò ní wọ́n ń kọ́ fún wọn, tí wọ́n fẹ́ rà ni wọ́n ń kọ́ fún wọn. Tí èèyàn bá kọrin jáde ní ìsìn, tó bá dá àṣà burúkú àṣà burúkú burúkú ń bẹ̀, tí ọ̀bá rẹ̀ ní rà á, yóò pera rẹ̀ jókòó. Àwọn èèyàn sọ fún pé skisa Àwọn nọ́ńsà tẹ ju ní ọ̀yá wòye ọ̀tá o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbò ṣe pé wọ́n kọ orin Sùúrù Lérè kọ̀tà, wọ́n kọ orin Ìwàlẹ́wà kọ̀tà, wọ́n kọ Múra Sísè Ọ̀rẹ́ Mi kọ̀tà, wọ́n kọrin Ábídí Olówó kọ̀tà, wọ́n wá ń ju ẹ tí n bá sọ pé tí n bá sọ pé ẹ kìnní kan mọ̀rọ́mọ tó ṣe kìnní kan tó gbé màálù tó gbé gorí wíńdò láláì gbọ́ ọmọ ọ̀dọ̀ èyí tó lé Táwọn èèyàn wá rà.
àbí òlé. Ẹ̀ ń gbọ́ tí n bá ṣe eré mi.
Tí n bá ṣe eré mi, ọ̀pọ̀lọpọ̀ ọdún nǹkan bẹ́ẹ̀ sẹ́mọ̀ bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà o, àwọn tó ń kọrun dáadáa nínú wọn, ó máa ní evergreen. Ẹ wo Saheed Òṣùpá lẹ́sìn àbọ̀dún yìí, wọ́n fún ní Venza tuntun gẹ́gẹ́ bí ẹni tí fátìrì tẹ iṣẹ́ rẹ̀ jù.
Toyota Venza, right?
Ni wọ́n gbé fún un torí wípé record ẹ̀ tí wọ́n tẹ̀ àti live, ó fẹ́ súnmọ́ 30 million. Wọ́n wá wò pé kò tí ì sí rí, bóyá olórin hip hop ni o, bóyá jùjú ni o, bóyá English ni o, ká single artist kan kó ta
over 30 million.
Tí wọ́n bá tẹ̀, ó tẹ̀lé mọ́, ó lè má tà tán o, ṣùgbọ́n tí wọ́n tẹ̀ jáde láti factory wọn táwọn èèyàn ti gbà lọ. So irú yẹn, nítorí pé òun sì ń fi àwọn orin tó lè ní evergreen, tó lè ní àkọsẹ́yìn sí orin ẹ̀ ló ń jẹ́ kó máa rí bẹ́ẹ̀.
Ká wo yẹn, ká tún wá wo ìkan, torí pé wọ́n ní ọmọ tí ayé bí òun láyé ń pọ̀n. Nígbà tí àwa ṣe bí sọ̀rọ̀sọ̀rọ̀ torí àwa náà ti débẹ̀ náà tó jẹta báyìí náà ní ìsìn, àbí ọ̀tá náà báyìí náà ní ìsìn, àwa náà tó pìtàn. Ìgbà táwa ń ṣe bí sọ̀rọ̀sọ̀rọ̀, kéèyàn tó dẹni tí yóò tukọ̀ òde, ìyẹn bí MC, wọ́n á ti kọ́kọ́ rí àgbékalẹ̀, wọ́n á rí ọgbọ́n ẹ̀, wọ́n á rí ìmọ̀ ẹ̀, wọ́n á rí how articulate that person is, wọ́n á rí the confidence in you, tó jẹ́ pé tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á mọ̀ pé ní báyìí ló ń sọ̀rọ̀. Ṣùgbọ́n láyé òde ìsàn yìí, mo rí wípé n tí wọ́n ń wò ní kí wọ́n lọ sórí Twitter àbí orí Instagram, wọ́n lọ wo ibi tó ti ṣe yẹ̀yẹ́ ìṣẹ́jú kan.
kí wọ́n lọ mú
Wọ́n wá ń fi àwọn tí wọ́n ń ṣe stand up comedy, like wọ́n kàn ṣe yẹ̀yẹ́ ìṣẹ́jú kan, wọ́n wá fi ń wé sọ̀rọ̀sọ̀rọ̀ tí máa ń sọ̀rọ̀ tí ayé ń gbọ́. Ǹjẹ́ ṣé bákan náà ni wọ́n ní àbí ìyàtọ̀ bẹ́ẹ̀? Ẹ bá ń jẹ́ káwọn èèyàn mọ̀.
Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà jó rí bẹ́ẹ̀. Ṣẹ́rí ẹ̀fẹ̀ alẹ́ kò papọ̀ mẹ́fẹ̀ àárọ̀. Ẹ̀fẹ̀ àárọ̀ ó yàtọ̀ fún ẹ̀fẹ̀ party. Ẹ̀fẹ̀ party ó yàtọ̀ fún ẹ̀fẹ̀ pé àwọn báǹkì kan ń ṣe end of the year party tàbí wọ́n ń ṣe conference.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀fẹ̀ téèyàn lè sọ ní party tí wọ́n pàtẹ́wọ́ fún béèyàn bá dán wò níbi táwọn báǹkì tí wọ́n ti ń ṣe bíi annual conference wọn, Wọ́n lè jáde ni o.
annual yóò yíwọ́.
"Excuse me, can go out."
Yeah, that's not what we expect you to say here.
Wọ́n náwó ẹnu ọ̀nà sí. Ẹ̀fẹ̀ téèyàn lè ṣe ní church tó lè jẹ́ béèyàn bá ṣe ní ordinary bóyá bíi party, wọ́n lè mọ́ kó jẹ.
Torí kò mú fún wọn. Bẹ́ẹ̀ni.
So ó wá di kí ẹni tó fẹ́ ṣe àwọn ẹ̀fẹ̀ yìí kọ́kọ́kọ́ gbé wò pé ẹ̀fẹ̀ tí mo fẹ́ ṣe, níbo ló fit? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, níbo ló yẹ? Ẹlẹ́ẹ̀kejì dàbí ẹ̀ ni pé sọ̀rọ̀sọ̀rọ̀ láti ní kinní kan tó lóyìnbó ń pè ní charisma. Tí èèyàn bá ní charisma, tó bá fẹ́ fèsì crowd lásán, ó lè fìdí jálẹ̀. Fàpẹẹrẹ, nígbà tí èmi kọ́kọ́ fẹ́ ṣeré orí stage láyé, wọ́n pe eré yẹn ní Bínákú, after the death of Late Joe Ladipo, blessed memory. Wọ́n ṣe ní National Theatre. Àwa wá wà lẹ́yìn stage. Èmi ò dé National Theatre rí, mi ò kọrin rí, mi ò ṣe tíátà rí, ṣùgbọ́n a ti ṣe rehearsal fún bí oṣù 3 tó rí mi ti pa. Èmi mọjọ́ ọmọ ọba, ọmọ bí ẹrú tí ń tó ààfin ṣe. Mi ẹ ṣe lùlù pàrọ̀pàrọ̀ ní dàdàdàdàdàdàn ní dàdàdàdàdàdàn, kábíyèsí o, àwa láàmọ̀ mú bíi
Abẹ̀bẹ̀.
Bíi àkísà kankankan tá a fi máa nu àgọ́ ọba pé láti máa pípẹ́ àpé ọba ń bọ̀.
kábíyèsí ń bọ̀. Kábíyèsí ń bọ̀.
Yíyọjú tí ń yọjú báyìí, ìrírú crowd yẹn rí lé ayé. Gbogbo inú National Theatre ti kún.
Tí wọ́n pariwo ee, bí wọ́n ṣe tán ẹ mọ́ iná orí stage, tí wọ́n pariwo ee, mo kàn fìdí jálẹ̀ ni.
Ẹ fẹ́ bù
Mo bá sáré lọ bá mọ̀rẹ́ mi, "Excuse me, èmi ò lè jáde síbí yìí o, excuse me."
Lẹ́yìn oṣù bíi 3 tẹ́ ti ṣe.
Ní ẹ bá kàn mí kọ́.
Gbọ́ padà bẹ́ẹ̀.
Sẹ́yìn mọ̀ ìyá yẹn, orí ẹ, orí ẹ, orí ẹ.
Wà padà lọ ṣe ni.
Bí kò ṣe rí ni ẹlòmíì lè má ní charisma kọjá fẹ́ ṣe nǹkan tí gbogbo èèyàn ń ṣe. Àti pé ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ṣe pé mo fẹ́ ṣe marriage, bọ̀dà ọ̀rẹ́ mi kan ṣe tíṣà, ọmọ ọ̀rọ̀ sọ. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ó yàtọ̀ fún mo fẹ́ ṣe birthday, ẹ pé Mr.
Ṣebí Jídé ṣe bá burú ẹ̀ ní kó wá ṣe.
Alówólé náà. Ẹ pé Mr. Alówólé náà máa ń ṣẹ̀fẹ̀ nù ilé, ẹ̀fẹ̀ nù ilé ọ̀wọ́ orí stage o.
Kọ̀wọ̀ kọ̀wọ̀ kọ̀wọ̀.
Mo lọ party kan lẹ́nu ṣe tí mo dé ìlú yìí náà. Mo nígbà tí ó sú mi lá, after bíi 2-3 hours, mo bọ́ ọ́nú ọkọ̀ tí mo lọ sùn ni. Mo fi Ọlọ́run
Torí ẹni tí ń sọ̀rọ̀ wọn ò tiẹ̀ wọ̀.
Party, party dull. Èló ni a wá fẹ́ fi gbẹni tí yóò mú kíbẹ̀ òun mì jìgìjìgìjìgì? Party yẹn dull, wọ́n dẹ̀ ná ṣégi owó, wọ́n ná owó.
Nǹkan tó ń ṣe wá ní bíbá
Ó rí pé ni mo ń sọ fún ńgbà tí mo ń bọ̀ pé, ah, ńgbà mo débẹ̀, mo ní sáwọn olóṣèlú fẹ́ pàdé òṣèlú mẹ́rin torí dìrẹ́tì tí mọ́tò fi pọ̀ níta. Máa wò pé mọ́tò gan tó wà níta gan fẹ́ ju èèyàn lọ.
Ẹ̀jẹ̀ èèyàn ti fẹ́ lulẹ̀ lọ. Ìtàwọn èèyàn wá máa ń rí bí ni pé nǹkan tó jẹ́ nǹkan wa, a kì í pọ́nlé.
Kí ló fà á?
Wọ́n fẹ́ kí wọ́n lè pàwọn náà wà ńbẹ̀ láti máa sọ òyìnbó tàbí kí wọ́n rí bíi pé olóyìnbó tàbí oní nǹkan kan ló lè móde dùn, torí pé olóyìnbó lè jẹ́ kí gbogbo èdè tó, lórí èdè tó ń sọ, ó lè kálé kọ̀kàkò, ṣùgbọ́n Yorùbá, ìwọ̀nba àwọn ẹ̀yà kan náà ní ń bá ṣe. So therefore, àwa kọ̀ọ̀kan wà tá a lè ṣe tolóyìnbó, tá a tún lè ṣe ti Yorùbá tọ́lọ́run fi fún wa bẹ́ẹ̀.
Irú rẹ̀.
Lágbára, mo dúpẹ́ tèmi lọ́dọ̀ Ọlọ́run, á jù mọ́ra wọn ìdí nǹkan bọ̀. So irú àwọn òde bẹ́ẹ̀ yẹn tí a bá lóde, irú èmi ń gbà mí, mo lè lóde bíi mẹ́rin láàrin ọ̀sẹ̀ kan gbà mí. Tí ẹ bá máa fi gbóde tí wá, ó lè kọlu nǹkan míì tí màá ní mi ní lè ṣe. So definitely wọ́n á lọ bá àwọn olóyìnbó yẹn náà tàbí àwọn míì tí wọ́n bá rò pé wọ́n lè ṣe. So
Ẹ Mr. Lówólé náà ó ṣe wọ́n ń ṣẹ̀fẹ̀.
I mean, ṣe bóun náà wà nù choir, ó máa ń pa á lẹ́rìn náà. I mean, you should be able to do that. Bro Michael, ẹ ṣàgbọ́ pé àǹtí Lọ́lá máa ṣe wedding. Ẹ̀yin lẹ máa ṣe MC o. Ẹ má jẹ́ kọ́ mọ̀ pé èmi mo sọ fún Wọ́n ti forúkọ.
Wọ́n ti forúkọ yín sínú program.
Òun náà máa lọ practice lára ògiri. Hey, ladies and gentlemen, this is Bro Kola. Yeah, I'm here today to let you know what's going to happen. Yeah, this is what's going to happen today. Okay, right now, let's do this. Clap. Oh, come on.
Nǹkan yẹn ọ̀wọ́.
Kò rọrùn. Kò rọrùn.
Èèyàn gbọ́dọ̀ fọ̀rọ̀ lọ́rọ̀ ṣe experiment.
Kò rọrùn. Kò rọrùn. Àlẹ́ ti rí látàárọ̀ yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oníyàn ṣeun, ọ̀rọ̀ lọ́bẹ̀ náà ṣeun, àwa náà tá a jẹ́ àpò àìbínú. Mo mọ̀ pé nínú gbogbo ohun tá a ti tàkùrọ̀sọ látàárọ̀, ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú nínú ohun tá a sọ. Ṣùgbọ́n mo fi àsìkò yìí kí Ọ̀túnba Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà káàbọ̀ originally sí orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà táwa wà bẹ́ẹ̀ tí a
Mo wá gbé yín o, mo wá gbé yín o.
Ẹ̀wọ́n làwọn wà gbé yín o.
Ẹsẹ̀ mi kan tó ti wà nílé o.
Mọ pé ti ra gbogbo ẹ ti ó tẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ dé náà, bẹ́ẹ̀ ṣe ń lọ Chicago, lẹ́ ń lọ Amsterdam, lẹ́ ń lọ gbogbo ẹ̀ káàkiri.
Èèyàn ṣáà ṣe fàájì.
Ọlọ́run àbáwá ṣe ojú òní tiwa. Gbogbo ohun tẹ́ ẹ ti ní tí ń dùn yín inú kò ní bá yín inú jẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín. Ìwọ náà wà kéré oko délé o.
Àmín, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ìwọ náà ó kéré oko délé bí kan gbẹ́gbọ́n tí ọba fọwọ́ lé gì máa gùn ọjà ni.
Bẹ́ẹ̀ni.
Ọbẹ̀rẹ̀ nu, ó ṣàṣeyọrí, ó ṣàṣeyẹ.
Àmín àṣẹ.
Àṣeyẹ lálákàn ṣepo.
Àmín àṣẹ.
Ó ṣàṣeyẹ.
Àmín àṣẹ. Ẹ ṣeun.
Jẹ́ máa sọ fún ọ, gbogbo bó ṣe ń sin ẹ̀ mọ́ yíwá rẹ padà. Eégún kan ní tó bá délé baálé kan tí wọ́n bá ṣe dáadáa fún, yóò pé baálé yìí o, bó ṣe ń ṣe ni ọmọ ṣe o, mọ́ yíwá rẹ padà o. Tó bá tún délé baálé kan tí wọ́n tilẹ̀kùn tí wọ́n ò yọjú sí, ó pé baálé yìí rọ̀, bó ṣe ń ṣe ni ọmọ ṣe o, mọ́ yíwá rẹ padà o. Nínú ọwọ́ ọ̀fẹ́ tó.
Ọ̀nà sí wa ló bí eléyìí wa àfi wá yìí, torí pé mo busy díẹ̀, ìwọ náà rí bọ́wọ́ mi kún díẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ iná bá wo àsìkò tá à ń ṣe lọ́wọ́ yìí, òru là ń ṣe yìí.
Ọwọ́ mi kún, inú mi sì dùn. Mo láyọ̀ láti pé inú mi dùn láti kópa lórí ètò yìí. Ètò yóò wà máa lọ wájú, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín àṣẹ Èdùmàrè, mo dúpẹ́ gan ni o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹni tó ti ń ṣe agbátẹrù, tó ti ń yà wá, ayàwòrán wa, Tọ́pẹ́. Gbogbo èèyàn mọ̀ sí DJ Mani ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ rí i pé gbogbo ó ti kọ́kọ́ da Michigan rú kó tó bá máa da kó tó máa.
Ó ti wà Michigan tẹ́lẹ̀.
Ẹkùnú Michigan kan, DJ Mani kan ni.
Ọ̀tàn nígbà tí já.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé ta lẹni náà. Ẹ bá ti wo ètò tá a máa ń ṣe lọ́jọ́ Wednesdays lórí Facebook, ẹ ti rí DJ Mani tí mò ń sọ. Òun náà ni ìgbà akọ ìgbà àdá tó ń bókè dìtẹ̀. Òkè ò jẹ́ òkè ò mú, òkè ni ó borí, ọwọ́ ló borí ọ̀tá láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
A dúpẹ́ lọ́dọ̀ gbogbo yín pé ẹ ti gbọ́ wa, ẹ̀rẹ̀ tí ń wò wá láti bẹ̀ lọ. Ẹ bá ń dágbére fáwọn èèyàn ká máa lọ.
Akọ́láwọlé mọ̀ jẹ́ o, olóòtú ọmọ àdábánijà, ọmọ ẹni ìjọba tí péré lọ́kùnrin, ọmọ sásá lòdì, ọmọ wa mú mi wá mú mi. Èyí tí mo fi mẹ́yẹ wádò lóhùn pẹ̀tù ọmọ gbóhùn sására olúbe kára láyọ̀ ká pàdé ń re àní dolódì lẹ́yìn ara wa. Báyìí báyìí o, ó dàbọ̀.
Tó òun náà lẹ ti gbọ́ yẹn, Ìkòyí ẹ̀ṣọ́ rèé máa dì í lẹ́dọ̀gùn gánbóró lójú ogun ọmọ àbèlùbọ́ pòǹrà lọ́jà tekuteku làáràdá tọmútọmú ńlá fẹ́bẹ̀rin lé bàbá tó bí mi lọ́rùn. Ṣínà Ayọ̀ Òyìnlọ́lá ayé náà rèé o. Ẹ ṣáà ti mọ bó ṣe ń lọ. Ẹ tún bá mi lórí ètò láìpẹ́. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn, kò ní le jù. See you next time. Thank you. Love you. One love.
Àwọn tó ń kó mi jẹ tí wọ́n mú mi lè kán má ṣe padà lẹ́yìn mi o. Why you carry carry fire fire for your head? Yeah?
Being a number one in authentic African cuisine has made us not to stop dishing out the best to our customers. Check out some of our delicacies and African food today. We also cater for both indoor and outdoor parties. Finger Licking Restaurant 2.0. Check our all-day coffee tea spots out. Open on Sunday, 11 a.m. to 10 p.m., Monday to Thursday, 11 a.m. to 10 p.m., Friday and Saturdays, 11 a.m. to 11 p.m. We deliver with Uber Eats, DoorDash, and Grubhub. Finger Licking 2.0, 9817A, Business Street, Houston, Texas, 77036. Telephone 713-270-7070. Come for an authentic African cuisine.
Aso Rock African Market. We work hard to provide you with a wide selection of things you enjoy from Africa that are of the greatest quality. We are the premier African grocery store franchise in USA. African food products, meats, pastries, and hot and ready eat meals. Check us out today at www.asorockmarket.com. Open 9 a.m. to 10 p.m. Monday through Saturday, 11 a.m. to 7 p.m. and Sunday, 13711 West Road, Suite A1, Houston, Texas, 77077. Seamless, DoorDash, Uber Eats, Grubhub, and Postmates. Call us now at 832-990-7590. In-store shopping or in-store pickup and deliveries. Aso Rock African Markets. Catering and everyday entertaining.
We want to discuss is about a guy. This guy is one of the well endowed guy that God has already blessed. He is very, very rich, very rich, but he has no wife nor a girlfriend. He doesn't believe in any, whether guy, a wife or girlfriend. All he believes in is just grab any girl whenever he wants to have fun, have fun, and that's it. That's it. One day, this guy now grabbed a girl. The girl was to come to him, but luckily enough, the girl didn't go alone. The girl went with her friend. I think the guy is requesting for two at go. Owó wà nílẹ̀ now, àbí?
So by the time they about to start the whole thing, the other girl that was supposed to be the second one, where they're supposed to do what they need to do, rejected it that if you want to do with me, I won't mind direct with you. But me and my friend and you, never. The friend that now brought the our friend there now said, I brought you here. I told you before that this is what we want to do. And you agree with me. Why did you get here and change your mind? The girl now said, I can change my mind. So far, it's my own opinion. So it's either you let me go now or you call another friend of yours that can do that with this guy. Because this guy that I'm seeing a very cool guy, a responsible guy here. What if we end up marrying this guy? Or he end up seeing us somewhere. He will be looking at us like, look at this, look at this. The girl now says, why are you thinking of marriage or anything? By the time they were discussing, do you know the guy heard it? He overheard with their discussion. He now said, okay, two of them should come. When they came, he said, why do you say you don't want to do it with two of us? He said, because I believe you should be a responsible man not to be asking for such a thing. That was, in fact, my purpose of coming here is not to do it because I want to see your face. So I will tell you that why don't you be a responsible person? You have money, you have everything, you are looking quick. All you need is just a responsible and somebody that can be open with you and you all be together, have kids and do this. Do you know the guy busted into tears?
Wow.
Went behind, came back, called the lady that, you know, since I've been in my life, no ever a lady have ever come and raised her voice and tell me the truth that you are telling me now. And I have told my God that if I can see any bold lady that can be bold, that will not even care about what I have, that will be able to correct me, I think that being my partner is not going to be a big deal. So if you don't mind, are you married? The girl said no. Do you mind if we be together? I don't mind. I may not touch you in the year, the times you may want. Anytime you care, you want me to touch you, that's fine. But I want you. The girl said no. They left. He collected the number of the girl and start calling the girl back and forth, back and forth. Now, the issue is now that the lady and the guy have now gotten this what the date to do their wedding now, because they already have the platform. Two of them have loved each other now. The lady that now brought his girlfriend there now said kò lè jẹ́ lójú ayé òun o, because òun náà ò tí ì marry, òun ò dẹ̀ gbé wá láti wá marry bàbá olówó. You cannot just come and take that chance now and marry the person that I've been with all the time, that we never say we want to marry each other. Now, why will it be you? The problem is now between the first friend and the second friend. They never let the guy know about it, oh, because whenever they get there, they pretend like they are still good friends. But when they come out, he will tell it, I'm coming with you most of the time because when we are going, your boyfriend give us money. That's why I'm coming with you. But I'm telling you, it's still my boyfriend, and I'm not leaving him for you. So this issue, how do we settle it, sir? Ó bomi sí mi lẹ́nu, ó fi yọ̀ sí. Let's start from a lady, which is Bukola Sarah.
Oh, wow. I didn't expect that. I was just following the narration and I was like, okay. Well, I want to first state that they say two birds of the same feather Flock together.
flocks together.
Now, she called her friend, and then her friend now got there and now changed her mind. That is giving me some concern. Like, are they actually friends or maybe acquaintances? Because they are not like the same. And I want to address the two of them separately.
Okay.
Everybody is entitled to her own opinion.
Yes, sir.
So now you got there and your plan was to go and talk to the man. That's your opinion.
And it has turned out like that. Okay, no problem. That's your business. Now, my plea is going to be to the friend. And now when the other one started dating this one now, I'm sure the man cut off from the first girlfriend. So now, what's he cut off from you? He does not want to marry two persons.
Yes.
Tọ́, kí ló wá fẹ́ ṣe? If it is the money, ah, ṣe bí ọ̀rẹ́ ẹ̀ náà ni tọ̀, maybe ó máa settle ẹ̀ or something. But ó lè bá fẹ́, ẹ̀ lè jọ fẹ́. Ọkùnrin ò dẹ̀ tán lù ú, àbí ọkùnrin ò tán láyé àbí ò wá ni?
Okay. So what you are saying invariably is that the lady should leave them alone.
Kò ní choice, kò tiẹ̀ wá ní choice.
Only choice.
Because man yẹn ti fi sílẹ̀ already now. Ṣé man yẹn ṣì ń fẹ́ òun as the first girlfriend?
Irọ́, no, it's gone.
So
Even, I think it's that day. That was the last day they did anything.
It's
And I think no, he didn't even touch any of them that day.
But ó ti ń fẹ́ yẹn tẹ́lẹ̀.
But wọ́n ti jọ ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
But kò fẹ́ mọ́. Tọ́, ó ti lọ. Ìyẹn ti lọ nìyẹn.
Okay, over to you, Bishop.
Wọ́n lọ́rọ̀ sùnùkùn ojú sùnùkùn la fi ń wò.
Okay.
Because the story looks funny, but it's not funny. It teaches us lessons. That listen, be who you are. Don't let money intimidate you. Don't let position intimidate you. I'm so sure this girl that went with that girl was a trap the other one must have sent, one way or the other.
A trap in what sense?
Because if they have been doing it to others, the girl will not have the nerves to speak. That means it might be a first introduction. And the girl, they got in there, she ran the show. And you can't determine destiny. You never know the vow of the man. You never know what the man wanted. But she was just being herself. That's one of the things you have been saying. Be yourself.
Be yourself.
No matter what happened, they might reject you, they might accept you. She was just being herself. She wasn't counting the loss of that day.
She didn't care.
She didn't care. She was just herself. And she defended her point. And by your narration, we heard that the man wanted to ask her out that day. And she said no. That shows how decent she is. She wasn't jumping because the man was having money. You know, I tell you this, the man is even lucky. If the man has married the first one, he will kill him for his money. Because all his dealing is about money. But that one, one of the things that the millionaire is that they love most is that when you reduce them to single digit, that it's only you. It's not about your money. They listen to you.
That's exactly what happened.
That's what the girl did. And the man see the compatible fellow.
Compatibility.
Yes, that can work with him. Because anybody who's shadowing you because of your money or because of your position will never tell you the truth. And will lead you to gallows. And this man see that this is a good helpmate. The girl itself is wealthy. I'm sorry to say. The girl is more wealthy than the two of them that are fighting. The girl is a wealth waiting. And the man make the right choice by choosing the wealth that he saw in the girl. So the friend that is found that this and this, she better go and improve on herself and leave them alone. If not, she will just kill herself with hypertension for nothing's sake. Because they will go ahead, they will do what they will do. Bird of the same feather, like you said, flock together. The man has found something genuine in the lady, and he wanted to kill you to eat. And he has locked up on it. There's nothing you do. You can sleep with the man 30,000, 30 times. You know, most ladies are funny. They talk about throwing their body to a man. They've gotten the man. No.
Not at all. Not at all.
No.
So for those that are watching us for the first time, the issue is between two girls that they went to do a threesome with a billionaire, and the other girl just rejected it, that is not going to do any threesome with nobody, and it ends up to become the girlfriend, the real girlfriend, and became to be married right now. They're about to get married now. And the other girlfriend is now saying, no, I've been with this guy for a long time. We've been tolerating each other. I know him more than you because I've been seeing his nakedness. I've seen everything about him. You never know this guy. And today, because you talk, the guy is crying now, you think you can take what belongs to me away. So we are now arguing that, I mean, we are trying to figure out what to do because this girl says until she is dead. If she's not dead, they are not going to get married. So what do you think the other lady, which is the girl that was about to get married, do?
But this is, I just believe the girl should concentrate on her wedding and let this guy be burning herself. Because if it's Nigerian girl, they say the man uses the stars No, they will start developing whole story. But it's just character that is being played out right now. The man saw value. You get what I'm saying? Every man look for value. The man saw value, and the girl should produce her value and let the value get her what she wanted. And that's she too should learn from that and focus on her life and readjust her life. That the wages of sin is what is that they should change her ways. I just give her the you know she has chosen a pathway. She was the one that invited, and somebody maybe that one has, maybe that let me take it to a religious verse now. Maybe that one got born again the day before they got there. And the grace work on his and the man said, "Ah, ah, I want to tap into this." So he too should consider his ways and make, I mean, she too should consider her way and readjust herself. Nobody is using her star. She's the one using herself now, running herself and ground. And now that she said she wanted to die, I pity her because it will be double lost. You will lose the man and you lose your life again. It doesn't worth it.
It's going to be double lost. It's going to be double lost.
But let me look at it from this angle.
Okay.
Now, this lady, Lady A, was the first person to know this guy.
To know this guy, yeah.
Maybe, of course, the guy didn't promise her anything. There's no commitment. But if not for her, Lady B would never, probably never have met the man.
They won't even see Each other. Yeah.
So, kéèyàn fọ̀rọ̀ wúra ẹ̀ wò. I'm not here to judge you. O fẹ́ ṣe threesome, business ti ẹ̀ nìyẹn. But mine is, mo kàn ń try to wò pé, okay, this lady brought her friend. So, yes, there's a turn of event. The other one has values. The man has recognized value. And of course, téèyàn bá ti when you jump into bed with the man, most of them, wọ́n ti ráre ṣáà ti tán, kò sí nǹkan tó tún wá. So, ó ti rí ìyàwó sí, ó ti kọ̀yálé. But now, the thing now is, I feel your pain because you feel betrayed. Èmi ni mo mú ẹ lọ síbẹ̀ now. So what I'm going to say, and I think she has a right to actually bínú. She has a right to be like, "Ah, ah, No, ah, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn."
now.
So it's now left to the lady B to try to persuade her friend. Not pé ẹ mo ti fẹ́, mo ti fẹ́ náà nìyẹn. Yes, I recognize that you brought us together. I know you guys had a thing. But right now, we're in continue by má bínú ọ̀rẹ́ mi. I don't think that would be too much to say. She shouldn't be like, eh, she be money. Mm-mm, mm-mm. At this point, let's just be human. She has a right to feel bad. She has a right to feel sidelined.
So now you two, you are coming back to our thoughts now.
Mo kàn bá rò náà ni pé, ah, ó máa dùn náà, òun ló mú un lọ́bẹ̀. Òun ló mú un lọ́bẹ̀ bí ó born again ni, bí pastor, bí bishop ṣe sọ, bóyá ó born again the night before ni. But then kò born again nígbà tó jọ sọ pé, ah, jẹ́ ká lọ bá bàbá yẹn, bàbá olówó ni, a máa tẹ́ wa sí nice level. So wá débẹ̀, wá fẹ́ di ìyàwó. Ah ah ah.
But let me say this.
So what are you now saying? Pé kò ní right láti di ìyàwó báyìí?
Oh no, ó ní right àti ìdìyàwó, but kó má gbé kárí, kó má sọ pé ẹ kíní kan ó yẹ kó
Yorùbá ní orí yeye ló
But ọkọ ti ready.
persuade ọ̀rẹ́ ẹ̀ ni mi ní kó má fẹ́. Ah, ó máa fẹ́ náà ní fífẹ́ ní yóò fẹ́.
Orí yeye ló mọ̀ ògùn ta ìṣẹ̀ ló pọ̀. Kádàrá kálukú yàtọ̀.
Ẹ náà ni mo sọ, kó má fi kádàrá yẹn máa wá harass ọ̀rẹ́ Ẹ so kó persuade ẹ̀.
No, ó lè máa ara. Ó lè máa ara sọ̀rọ̀ ẹ̀kọ́ rẹ̀ ti pa kókí gborí. Kò ní ìdájí sọ̀rọ̀ kọ́ rẹ̀ tó.
But mi sure.
But ẹ jẹ́ ká jọ wo kíní dáadáa. Kì í ṣe gbogbo ọ̀rẹ́ tá a jọ ń rìn lájọ ní way of doing things. Everybody ló ní way of doing his own things. Torí pé ọ̀rẹ́ mi ń lu gángan kò mí pé mi náà lè. Mo lè like láti fọwọ́ kan gángan kó má jẹ́ pé lílù ló wù mí. You understand me? Torí pé ọ̀rẹ́ mi máa ń wọ suit kò mí pé mi náà like suit.
Ẹ ṣe rí, ká ní pé ńgbà tó rẹ̀ ní kó lọ yẹn, kó ní, "À, mi ò lọ o," kí máa yẹn wá rí ń bò mí, it's a different ball game.
But let me say to let me
But lílọ tó lọ síbẹ̀ náà, ó sọ mọ́nú ọ̀rọ̀ ẹ̀ wípé òun ò wá síbí láti ṣe threesome yẹn, pé òun fẹ́ wá láti wo ẹni tó fẹ́ máa ṣe irú ẹ̀ lójú tiẹ̀. Ẹni yẹn iṣẹ́ yàn dáadáa, ó wá rí pé ah, ojú bọ̀bọ̀ yìí dájú pé kí ni lọ.
Ṣé ọ̀rẹ́ ẹ̀ wá nìyẹn? Ó fẹ́ spoil ṣé ọ̀rẹ́ ẹ̀ nìyẹn? That wasn't the intention. Ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ Lady A yẹn, owó ló ta sí tiẹ̀.
Owó ni dílé dílé.
So why did she not want to go and spoil her show there?
No, no, ní sùúrù, ní sùúrù, I want to pick you up. Owó ló ta sí. Ìgbà tó dẹ̀ ti rówó, ìbá dẹ̀ ta sí ẹni tó ta sí ẹni tó ta sí ọkùnrin.
Ẹ gbọ́dọ̀ jẹ́ kó máa mọ́kùnrin ẹ̀ lọ.
Kó dẹ̀ mọ́wọ́ ẹ̀.
Ah, ṣe rí, kò wọ́n yẹ kọ́kàn kọ́kàn kojú ẹ̀ sórun alẹ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n á persuade ẹ̀ ni.
No, let me say this to you, ma.
Wọ́n á persuade ẹ̀ ni.
Let me say, If it's me, oh, such a lady, I won't even greet her again because she will sell me for money.
Ṣe if you if you are the man.
The lady with the that took some. If it is me as a man, if I see that girl, I will be afraid of her.
Ṣe bọ́ ọ̀rẹ́ ẹ̀ ló born again in quote, that ó náà lè born again. Cannot write off anybody.
No.
But let's look at this story the way it is.
The story let us understand that one, two of them, they don't, not that they don't like money.
But one doesn't want money at all costs.
Yes, now.
So
That's what I see there. Then the other thing is that if the lady is threatening the other B, Lady B now, that you cannot marry this guy, ó dìgbà tí n bá kú, ayẹ́pẹ́ tó fẹ́ nìyẹn gbà.
Ah, ó fẹ́ kú nìyẹn.
That's an error.
Kò ní ìkókó.
Yes, It's an error.
Because this guy that has money must have gotten a lot of things more than money. And he could clear anything from her way or from his way.
Ẹni tó ju ni lọ lè ju nínú.
Yorùbá lẹ́ni tó bá ju ni lọ ṣe kí ni?
Ó lè sọ nínú.
Ó lè sọ nínú. Mo kọ́kọ́ rí ibi tí wọ́n fi sí o wọ Lady A pé kìíní èmi máa suggest. Má ti jẹ́ suggest. What will you suggest? What will you suggest? Kí n tó suggest.
Ṣé Lady A máa ní pé kó jèbù rẹ̀, as in fọwọ́ wọ́nú. Ẹ ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, pàdé ẹ̀ ló mú lọ, ó dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, like Bishop ò mọ kádàrà títì ẹ̀, so ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ wàá fọwọ́ wọ́nú, wàá just let it go, let it go. And Lady B, ó ṣẹlẹ̀ fún ẹ, tó wá ti dáa fún ẹ, má pè pàdé ẹ lọ́lẹ̀ ẹ, ó ṣẹlẹ̀ fún ẹ bẹ́ẹ̀ yẹn, ẹ má wàá sọ pé torí ẹ kíní kan persuade ẹ, let the love go round. Yeah.
Okay, so what is your own opinion?
My own opinion is simple, that she should go and rest and change her ways of life. Maybe she might be lucky.
Who should go and rest?
I'm talking of Lady A, the first lady that took her friend.
Okay.
She should calm down and change her ways, because she should learn a lesson through that lady too. That not all our glitters are gold. Don't let money be your priority in life. Think of the future. The other one bid for the future, you bid for now. I want her to sit down and reanalyze the issue. That if I was sensible enough to bid for future, maybe I could have been the one. But I was thinking of now. You know, a lot of people think of now. What can I eat now? What will I wear now? What do I do? They don't think of future. And that get carried future with her. I wanted to have a family. You weren't interested in the family.
All right. Don't let us push it too hard. You already said it. You already said yours. Because this is the first time I want to do something funny. It's kind of funny to me. The first thing I will say is that Lady A, when you were there, were you get paid? If you really got paid, did your friend also got paid that day? If both of you got paid, whose money is bigger, yours or your friend? If it is your own money that got bigger and your friend didn't get mad at that, then kudos. What that means is that your friend will still be loyal to you, even if she's married to that one. So whatever belongs to her, see, you get a lot of it. She won't even care, because she's a person that can let go of some money for you. So if it is money you are looking for, be rest assured that you will be well bombarded with good money. So let them be. But if that day your money is the smallest one, that the other girl is the, go and rest in peace, because this lady will finish you and her husband. Okay? It's either you go and rest in peace yourself, or you let them make you to go and do what? Rest in peace. I rest my case.
This is God's Glory Enterprises, where you get goods in both wholesale and retails. Gari, elubo, egusi, ubiabata, snails, kulinkuli, ogi baba, both white and yellow, shredded stockfish, iruworo, and many more. God's Glory Enterprises, 17130 Vishnu Street, Suite A, Houston, Texas, 77083. Open from 10:30 a.m. to 7 p.m. daily. Telephone 713-501-4910. Check out our clothing and cosmetics items, which is also at cheaper rate. God's Glory Enterprises, your neighbor African foods and clothing depots.
Jesus, Jesus, there is no other name. Jesus, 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 there is no other name.
Sunrise African Supermarket has been in existence for a while now with everyday five-star rating. All our customers love one-stop shopping experience. Come, see and buy your groceries with us. Sunrise African Supermarket, 12639 Bissonnet Street, Houston, Texas 77099. Open Monday to Saturday, 10 a.m. to 10 p.m. and 2 p.m. to 9 p.m. on Sundays. Telephone 346-400-7772. Sunrise African Supermarket. Come, see and buy your groceries with us.
Second scenario that we're going to see today, because you know when we finish one, we go to second one. We have two scenarios every day. So the second scenario is that this one is actually getting out of hand right now. It's about a guy. This guy loved this lady too much, too much love. That everywhere the lady go, he wants to go. If he's not there, he want to keep calling. How are you? What are you doing now? Who is with you? Let me see. That is how possessive this guy is. But this is getting out of hand. This lady doesn't like it. Not that the lady doesn't love the guy. She loved the guy. But the guy is the breadwinner. The guy gave the lady anything, anything ever the lady wants. He is ready to buy even the whole downtown of Houston, Texas for the lady. But guess what?
What?
The lady cannot stay 5 minutes before a message will come in or before the video call will come in.
Are they married?
They are not married. They're just boyfriend and girlfriend.
Run, no.
But right now, the guy is now proposing that he wanted to marry the lady. So the lady does not even say yes or no. But the friend is telling the lady that you better marry this guy because no guy everywhere. So what do you expect the lady to do? I start from the man himself here, Bishop Ayo.
Run, no.
Morakinyo.
Run, no. Because what you cannot accept in marriage, don't condone it in courtship.
Okay.
I'm of the opinion that the lady, the man in question, should assess his decision to marry the lady.
How?
You said every 5 seconds he calls to ask question. Where are you? And the lady cannot sit with man without the video call, isn't it?
Yeah.
And text. I'm not saying she's talking to somebody else, but it seems that the man is not comfortable with such. So marrying that lady will make hell for the two of them. The lady that is used to social media, the lady that is used to her freedom, and then the man wanted to cap her. I would just say the man, reassess your decision before you get into trouble. And the second verse is that the friend is trying to advise the lady that she settle down. But it's not about settling down. It's about the problem in settling down that matters to me now. Because if he cannot deal with the man calling every time, how will he deal with the man when he's married at home? When the man has the authority and say, where are you? What you doing? What do you eat? What is and so how does he want to, how does she want to handle that? So I believe that they should be careful. That's not the kind of relationship I would suggest they should get involved, no matter what is happening. It's better to be single than to live in a marital trouble.
Okay. Like I said, the man takes care of every goddamn thing that the lady needs. He is the kind of guy that is so passionate about the lady, and he's the kind of guy that wanted the lady to be is everything. And it's just that it's always on the lady. So what do you think the lady should do now? The friends already told the lady that Kusokonta, there's no husband anywhere. You better manage the one that you have now, especially the one that love you like anything like this.
If I see somebody that can love me like this, ah, me, I will stay o, and he's paying my money, paying everything. Ọmọ gbà o.
There is fire on the mountain.
Run, run.
Oh yeah, there is fire on the mountain.
Ah, lady, run.
I said run, no.
Ah, that's a red flag. The guy has issues.
Run,
It's a mixture of many things: insecurities, narcissistic tendencies, and you don't know what next. The day he calls you, and then you don't pick the call, or maybe on the video call, one guy just mistakenly Appears, and then you get home and it's gbas gbos.
appear.
You will know that this thing I was seeing, actually, there was just the tip of the iceberg. This man has serious issues. And also, I think he also has trust issues. He's possessive to a fault. I'll talk to the man first. Mr. Man, voila, wow. Maybe it could be that you had a past experience. When you are hurt and you're not healed, you'll be bleeding on everybody. You'll be bleeding on everyone. So maybe a lady cheated on you in the past or something. That's a possibility. But I think you need to go sit down and then sort yourself out first. You need to heal. Something is wrong. Something is wrong. Love kọ́ nìyẹn o. Mm-mm. You want to now cap the lady and no, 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 no. There's something that is fundamentally wrong that needs to be addressed in all sincerity. And then for you, lady, lóòótọ́ ọkùnrin pọ̀ ń ta, but ọkọ ṣọ̀wọ́n, because ọkùnrin gidi ṣọ̀wọ́n, just like obìnrin gidi ṣọ̀wọ́n, but wọ́n wà. Ọkùnrin wà dáadáa, ọkùnrin dáadáa wà, obìnrin dáadáa wà. So don't say because, oh, I want to get married, oh, let me just stick to this. You don't just, because you are thirsty, you now drink poison. No, now, because you are thirsty and they say this is poison, you won't say, ah, oh, it's liquid, it's liquid in form. So because you want to get married, which is a good thing, and yes, marriage is a good thing, but it's not like the ultimate of in heaven. It's not the end of life. So that you're not married doesn't mean that you are lesser than anybody who is married. So just take your time. Take your time. If he wants to go in for therapy, work on himself and all that, let him do that. But I'm going to advise you not to go ahead and marry him in this state. That's fire on the mountain. Run.
You said run. Run for your life, girl. Is that what you're saying?
Yeah.
Okay, before you run, I want to quickly say happy birthday to my brother, Timothy Omologo, here in Houston, Texas. Ogo Tuntun. He just marked his birthday on the 1st of August. Àjọ máa ń ṣe ni Ògo Tuntun, ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí o, ọlọ́jọ́ ìbí, àwa olórin rèé o, à ń kọrin fún ẹ. Ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí o, ọlọ́jọ́ ìbí, àwa olórin rèé o, à ń kọrin fún ẹ. Àmọ́ má gbàgbé wípé a jọ ń ṣọjọ́ ìbí yìí ní on the 12th of this month ní Ṣàìná gan wálé ayé. Ògo Tuntun o, ọlọ́jọ́ ìbí, ọmọ ológo, ọlọ́jọ́ ìbí, àwa olórin rèé o, à ń kọrin fún ọ. I say happy birthday to you, ọmọ ológo. Wàá ṣọdún mọ́jú, igba ọdún ọdún kan ló máa jẹ́ lágbára Ọlọ́run. Happy birthday to you, happy birthday to you, happy birthday to everybody in your house, because ẹ bá ti jọ ń ṣe nǹkan, gbogbo yín náà lẹ jẹ́ happy birthday. Happy birthday to you, long life and prosperity, my brother. Ẹ wọ́n ló wà fẹ́mi ní nǹkan bá dé o, torí tọ̀dọ̀ ti kọjá. Ká ní mo wà nílé màá ti bá ṣe, but mo ti kó nílé. So tọ̀dọ̀ ẹ ti kọjá, tèmi ló kù, èmi ló kàn ìwé kìíní wa. All right, so we were talking about the issue on the ground. I will look at it from different perspective.
Okay.
If you don't mind, guys.
Yes, sir.
The first thing I see is that the lady is being possessed by the guy for two reasons.
Okay.
The first reason might be nínú family wọn, bóyá wọn kì í marry rárá. Ègún ló ń jẹ́ bẹ́ẹ̀. Tọ́wọ́n bá dẹ̀ marry, tó bá fẹ́ tán lórí ẹnìkan, Nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ máa máa ṣẹlẹ̀. Ẹni tó wá jàjà fẹ́ marry ẹ̀ wá tún wà too over possessed.
Yeah.
Ó wá wà possessive. Now, èkejì tó lè máa rí bẹ́ẹ̀, tó lè jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé ọmọ náà dáa gidi, ó fine gan.
Dára bí egbin.
Ó dára bí egbin gan. Ìwà rẹ̀ ń bọ̀bọ̀. Bọ̀bọ̀ sì wá wò pé, ah, ta ló ń tún wá tí gbọ́dọ̀ máa bá mi jẹun tó dáa ńgbà mo lówó mi lọ́wọ́ tí mo pé mo lè fẹ́. Torí ẹ̀ ló fi ní òun ó dùn tí ọbẹ̀ ọba ti rí yóò rí. Àkọ́kọ́ tèmi kan fẹ́ béèrè ni pé ṣé ó ti yọ ìgbájú rí? Has he ever beat you? Especially because almost all the time that he's calling you, you can't tell me he has never caught you with somebody. He will have caught you with either your brother, whether your schoolmate, either your church members, or whatever, or mọ́ṣáláṣí member, or whatever you, or your Ìpèbí members, whichever one that you are. He will have caught you with one of them. When he caught you, how did he treat it? Did he treat it like, there's a problem, I understand you? Or did he treat it like, ta lẹni yẹn sẹ́? Máa pe nọ́mbà ẹni yẹn, I must know that person. How did he treat you? That's the question. So I will now answer this in two ways now.
Okay.
Are you seeing where I'm coming from? That the first thing might be ogun ìdílé wọn, wọn fẹ́ ọkùnrin rí. So tó bá dẹ̀ fẹ́ fọkùnrin, eléyìí tó máa wà over. Bóyá wọ́n ń wà over possess jù náà ni ò jẹ́ wọn ó lọ́kùnrin. Bí àǹtí ò jẹ́ wọn lọ́kọ nìyẹn. If you run away from this guy, who knows whether you are still going to get a guy like that again? Hmm? And if you don't run away from this guy, who knows whether that's the person that will kill you? Do you get that? But what I will tell you now is I want to be on a safer side. And I want you to listen and listen attentively. You buy from little things that we have. If you are not paying, don't worry. I'll get my money by all means, whether you like it or not. So what I will suggest you do is this. It is not we that we know what you are going through. Because it's not everything you are going through that you will explain to us here. But I see that you said it's just over possessing. That's all you said. You never say it's beating you. If it's not beating you, there is just always, all what it does is just over possessing. It's manageable.
If he has not beaten her yet.
No, if he has not ever laid his hand on you.
But there's some things that beat people more than beating.
Wait a minute now. I'm saying if he has not been beating him.
Anyway, outside beat, Papa.
The guy might just have that. He might not be aggressive in beating.
Oh.
Some people do that, that whenever you tell them it's over, it's over with them.
Oh, yeah.
Not, that's why I said his own might be exceptional. Might be exceptional.
Let's be sure that it is exceptional.
But if you now tell me, oh, Shola, you want to talk. You said the phone is ringing. Can I please have that? Somebody want to talk about this because I don't always like to say everything by myself. To tell it no, I want people to be part of the show. Let us know what exactly is going on because as it is now, the phone is ringing. Shola, can you please call back now? Can you please call back? Please call back now so that we can pick your calls and we will know that. Yeah, please call back, Sholayo. So what we are saying in essence is that me, I am suggesting. Thank you so much. Thank you so much. Hello. Hello. Ah, another one is calling. Hello.
Hello.
Hello. Good afternoon.
Good afternoon, sir.
Yeah, good afternoon.
Yeah, is this Miss Sarah available?
Mrs. What?
Sarah Ibukunla.
Yeah, Mrs. Sarah is available, but she's actually on a program right now. We are on live program.
Oh, all right.
You want to call back?
I can leave my number or I can call back. Which one is better?
Yeah, you just call back. Maybe anything in the next 10, 15 minutes, she will pick up.
All right.
All right, thank you.
Bye-bye.
Yeah. Someone is calling and another call is coming. I don't even know which one to do now. Call, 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 call everywhere. So If we can have the call back, we'll see what the caller want to say about it before I actually jump into conclusion. Hello.
Hello.
Hey, good afternoon.
Good afternoon. This is Dr. Daniel Olufemi.
Oh, Dr. Daniel, how are you?
I'm good, sir.
Okay. Oh, you want to be part of the show?
Yeah, I would like to be part of the program. I'm just surprised that you appear and you disappeared on us all of a sudden. You have been a constant face, and we call you in my family the comedian of Facebook. There's a way that you crack your jokes there. We just want to be around you watching what you're doing.
Okay, thank you.
We want to congratulate you for the new addition that you have.
Thank you so much.
Sarah is so superlative in our analysis.
Wow.
Sometimes we talk about in the family. She's really giving you guys a very tough time in that sensible manner. You will not let our cheeks be pulled down without giving you guys a very thorough fight. And of course, Bishop Haiho, as usual, gentleman, is also there giving us, making some great sense with his spiritual angles to things. Yeah, I decided to call because I just felt that there's no way we can erase the issue of mental health in this guy that we are talking about that is constantly pursuing the lady that he's in friendship with. And if I were to advise, I would really subscribe to the idea of having this guy see a therapist. Because this lady is equally interested in this guy. They have to find the time to seek help before, like the bishop mentioned. I mean, if it's not working well during courtship, there's no way the ship will not be wrecked when they are eventually married. We all have space, we have our boundaries. The same thing with our children. There's a time they have to go to school. When I take the kids to daycare center, I cannot trespass that boundary because that's the time that's been dedicated to train them and let them conquer their world at that level and on and on till future. So that's just what I would like to see. Mental health is something that has to be considered, and it's real in our society, either in Nigeria or United States. And that's why even United States, despite the development, you have lots of people who are homeless, a lot of people carrying guns. Who says this guy cannot turn around in future and be a wife beater or somebody who eventually kill the wife? At your axis in Texas, we used to hear lots of stories about how men were killing their wives. I don't know if that has subsided, but it must have been problems, symptoms that were there from the very beginning that people were not really paying attention to. So that's just what I would like to say today. Thank you very much, everyone.
All right. Thank you so much, Mr. Femi.
Facebook caller, thank you very much. We really appreciate your sound analysis.
Thank you.
Program. Thank you.
Thank you very much. Because you are two, you think you can be outnumbering me. Thank you.
So now you have somebody supporting you.
Yes, I have a supporter.
Okay. If you all are saying you should see the therapist, I still want to agree. It's good. It's good. But this guy, I don't think he has done anything too bad because he's a kind of guy that want to protect what he's paying for.
Okay, can we turn the table around?
Okay.
Let's turn the table around. You have a girlfriend.
Are you talking about?
And you know, I'm talking about you, Shina.
okay, Okay.
Just so that you can sink in.
Okay.
You have a girlfriend, and every 5 minutes she's calling you on video. Ibo lo wà? You, you that I know with your program, with your busyness and all that. And she's always like, "Ibo lo wà, where are you?" Video call. And if you don't pick, it's wahala.
Okay.
You'll be very comfortable to go ahead and say, "Okay, I'm Mama Toro."
Oh no, it's simple.
Okay.
It's simple. I will only return the call after I get home in the night.
Oh.
Yes.
And you think
if we will fight, we will kuku fight. Instead of me pretending that I can help that.
No, let me not buttress. If by the time you got home, she don't get hypertension.
Ó ti ní hypertension. Wọ́n á bá wò ó.
Mo ti pè é, mo ti pè é, o gbé Mo ti pè é, mo ti pè é.
No, I've seen cases like that. The girl was crying, and the man said, "Oh no, so I be calling, I be calling," and she was fainting.
Mental health issues.
Okay, let's now face the reality now. It's like something is wrong somewhere. Ladies and gentlemen, I was just joking. It's not a healthy relationship.
Thank you.
You don't want to try that at all. Anybody that is telling you with phone calls every 5 seconds, every 10 seconds, guess what? You are not going to live your life. You'll be living his or her own life.
Our life, yeah.
Because I don't see a reason why you have to leave her and go somewhere when he wants you all the time, seeing you all the time. That's what we call Obsession.
Obsession.
Obsession. Obsession. No, yọpọ. Mú eré, mú eré, mú eré báyé rẹ.
Wrong.
No, but like our caller said, but
Wrong for your dear life.
Call his therapy fún.
like our caller said, yeah, if he's willing, if he's willing,
Irú yùn kọ́ ló sọ fún o ò gbọ́dọ̀ gbé therapy wá yóò ló sọ pé ọ̀pọ̀ tí ó sọ pé mo ti ya wèrè àbí?
and then oh, no problem.
No, ó bá gbọ́.
Oh, then no.
Mo ti ya wèrè, right?
Coming back.
So, hello.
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 Yep.
Hello.
We are with you.
Oh.
Oh, ó dẹ̀ dùn mí o. It is a painful.
The wife want to talk for herself.
No, and that's a woman.
And and I love it, and I would love that woman to say something.
Can you please call us again? Please call us again.
I like to hear something from the woman's perspective. Except, what did she say? What if it is my girlfriend that is doing that? Why will you turn the table around?
So that it can really sink in.
It's sinked. It really sinks. Seriously, it's not an healthy relationship, and I will tell you, please and please and please, never ever let that happen.
Nah.
What is it?
Jealousy is worse than witchcraft.
Never ever let any marriage happen between you and such a person. I'm not talking about if the person is a male or a female. When whichever way it is, whether the male is giving you that stress or the female is giving you that stress, never ever go for such relationship. It's unhealthy, and one will die before ilẹ̀ mọ́. I'm very sure of that.
And another one will be sick. Another one
The other one will be sick if heart attack is not part of it. So please and please, with the little we have done today, I want to accept and I want to see that some of you have learned a lot of things from what we discussed today. If you love what we are discussing and you see that there are senses in what we are saying, ah, mo máa ṣe bólé ní Ọlọ́run o. Ẹ mọ̀ pé mo gbé èbò tó yẹ Ọlọ́run tí ìwà kò máa bẹ̀rẹ̀ sí í jábọ́ ni mo mọ̀ pé ilé ìbò ní sí náà. Èmi á máa ṣe bò. So if you love what we're saying and you see that senses is what we do, please don't hesitate to call us on 346-426-5650. Let us have a reason to celebrate you too. Let us have a reason to bring what you are selling into the face of the people. We only do what? Check it out. Introduce your business to the people. That's what we do. Do you get that? We introduce your business to the people. Now depend whether people want to buy your business or not. But if your business is a legitimate one and it's a good one, why don't you introduce it to the people? And what do you want to use? Use us. Use us to introduce your business to the people. Okay? ABN TV is right here, and we are here to stay to make sure that something that is going on in the whole world is being told, and you are the first to hear about it. If you love us, please put your hands together for us. If you don't love us, still put your hands together for us. Of course, now you don't have any choice. We have done it now. It's either you key to keep clapping or you keep to clapping. Nothing, no other choice.
BSA Procurement and Logistics Services. Ship to USA from Niger or ship from Niger to USA and also to Canada. Individual, small business, corporate establishments, and African stores and restaurants. Ship anything at all. USA Office, 12455 West Park Drive, Suite 815, Houston, Texas 77082. Telephone 832-614-8984 or 281-741-4829.
Email info@bsaprologservice.com or www.bsaprologservice.com. BSA Procurement and Logistics Services. You are the reason we exist. Organic fruits, vegetable, and skimmed non-fat milk extracted by an expert with over 38 years of combined experience working with products in educational, cleansed and processed without adding additives such as sugar, coloring, and preservatives. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious. Our special juices include green juice, energy booster, fishing juice, recovery juice, regulator juice, rejuvenated juice, organic carrot juice, organic laxative juice, organic kidney cleanse. Our fresh made yogurts includes pineapple yogurt, banana yogurt, and coconut yogurt. Order now at 281-741-1037 through Grubhub, Uber Eats, and DoorDash. We also do delivery or walk in at 3320 Highway 6 South, Suite D, Houston, Texas 77082. Check us out at www.paddyspoint.co. Paddy's Point Organic Fruit Juice and Yogurt Bar. Fresh, healthy, and delicious.
Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network (ABN) is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network (ABN) will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at
10039 Bissonnet Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203.
Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage.